So bí Lékan ṣe mú hammer ọwọ́ ẹ̀ nìyẹn, wípé ẹ lè bá ọkọ yín sọ̀rọ̀. Bóyá fọ́ hammer mọ́ ìyá yẹn lórí nìyẹn.
Lẹ́kan ló fọ́ hammer mọ́ ìyá lórí?
Bẹ́ẹ̀ ni.
Nínú ibo? Nínú yàrá àbí nínú sitting room?
Nínú sitting room, nínú sitting room.
Bóyá báwo ni bàbá ṣe wá kú?
So bí bàbá bí
Má bínú, ó sọ wípé ẹ di ọwọ́ bàbá àti Ọwọ́ ni bàbá fi wá ṣe transfer fún yín, àbí fúnra yín lẹ fi fóònù ṣe transfer bàbá?
Bẹ́ẹ̀, àti dọ́wọ́ bàbá. Irọ́ o, bàbá á di ọwọ́ wọn.
Ẹlẹ́ẹ̀dì ọwọ́ àtẹsẹ̀ kan tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀.
Ẹ ok, á di ọwọ́ wọn.
Ẹ báwo ni wọ́n ṣe wá ṣe transfer?
Fóònù wà lọ́wọ́ bàbá yẹn.
Ó sì pé Lẹ́kan fúnra rẹ̀ ló ń ṣe transfer?
Ẹ ló ń ṣe lórí bàbá yẹn. Bàbá yẹn ń sọ fún un bóyá Ẹ.
Pé PIN rèé o. Bóyá tẹ̀síwájú.
So bí Lékan ti pa àwa dúró ti bàbá yẹn. So Lékan ti pa ìyàwó, ó fọ́ hammer mọ́ wọn lórí.
Ó ṣe pa ìyàwó.
So hammer bí Lékan ṣe fọ́ hammer mọ́ wọn lórí, eléyìí wọ́n sọ pé, ah, wáyé tó máa fọ́ hammer mọ́ bàbá yẹn lórí, ni pé nǹkan tó sọ kọ́ la wá ṣe yìí náà.
Olórin kan kọrin, ó ní òpin ayé, ibi ayé ń rèé yìí, òpin ni. Ṣé ká sọ pé òpin ayé ló dé ni, àbí ká sọ pé ìlú tiwa nìkan ló bàjẹ́ bàlùmọ̀? Kí la lè sọ pé ó fà á ná tí ọmọ ṣé ó wu ọ̀gá ẹ̀ sùnsùnsùn nítorí owó tí ò tó nǹkan, tí yóò pa á nípa ìkà, yóò pàyàwó ẹ̀, yóò tún pọmọ, yóò tún dáná sunlé? Gbogbo yín lẹ láǹfààní àti rí fídíò yẹn nígbà tí a fi síta lánàá níkànnì Yorùbá Gidi TV. Ṣé lótútù mú mi lórí mi ń dìde gan-an, láyà mi ń ṣe kìkìkì, ara mi ò balẹ̀ mọ́ ńgbà mo wo tí mo bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ táwọn ọkùnrin yìí ń sọ. Dírẹ́fà ọkọ̀, dírẹ́fà tí ń wa Fátìnóyè àtìyàwó ẹ̀ tó ṣekú pa wọ́n lọ́jọ́ àìsùn ọdún, omi sì jábọ́ lójú mi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ sí pè mí látàná lórí ọ̀rọ̀ yìí, tó fi jẹ́ pé ìkan lára àwọn ọmọọṣẹ́ ọkùnrin yìí tí wọ́n pa yìí, olóògbé Fátìnóyè Kẹ́hìndé, tó jẹ́ òṣìṣẹ́ CBN, Central Bank of Nigeria, tí wọ́n pa lábẹ́òkúta pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀ láìsùn ọdún. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ẹ̀ pè mí, tó jẹ́ ọmọ abẹ́ ẹ̀, tó jẹ́ ọmọọṣẹ́ ẹ̀, ó pè mí. Ẹ sì láǹfààní àti gbọ́ nǹkan tí ọkùnrin yìí sọ nípa ẹni tí wọ́n pa àti ìhà tó kọ sí àwọn táwọn jẹ́ ọmọ iṣẹ́ lábẹ́ ẹ̀. Nítorí pé nínú fídíò eléyìí tá a fi ta lánàá, ẹni bá wò dáadáa, ẹ ra àwọn àtẹ̀jíṣẹ́, àwọn comment tó ti wà lábẹ́ ẹ̀. Lóòótọ́, lára àwọn comment tẹ́nìkan tó fi ta, ó yẹ kí n lè kà gan. Lára àwọn comment tẹ́nìkan fi síta, ó ṣàlàyé ńbẹ̀ pé ó dẹ̀ sí yẹ ká fi kọ́gbọ́n náà. A gbọ́dọ̀ máa lé má àwọn tí bá ń ṣiṣẹ́ lábẹ́ wa, a gbọ́dọ̀ máa mú wọn bí ẹrú, a gbọ́dọ̀ máa fowó jẹ wọ́n níyà láwọn owó tó jẹ́ ẹ̀tọ́ wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èmi ò mọ téèyàn kan ìbá ṣe fún ọ tí yóò wá gba pé kó o pa nípa ìkà. Bíṣẹ́ ò bá rọ̀ ẹ́ lọ́rùn mọ́, dẹ̀ fiṣẹ́ sílẹ̀, ṣé dandan ni? Àwọn tí wọn ò sí ńlẹ̀ yìí gan tán wà lókè òkun àti padà wálé ń ṣẹ̀rùbà wọ́n. Wọ́n wò pé ta làwọn mọ̀ táwọn ò wá súnmọ́ báwọn bá dé, ta làwọn ó gbà síṣẹ́, ta ni ó bá wọn ṣiṣẹ́ papọ̀, ta ni ó wọ́n bá wọn tọ́jú ilé, ta ni ó ṣe dírẹ́bà àwọn mọ̀lẹ́bí àwọn gan, èrò wo la mọ̀ tí wọ́n ń gbà sáwọn? Kò sẹ́ni tá a lè finú tán mọ́. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi níkànnì Yorùbá Gidi TV lẹ́tí ń láǹfààní àti wò wá. Bàbá Aládò bá a ṣe gùn ìlú Ìbàrìbà ń bẹ pẹ̀lú mi. Kó tó di pé ẹ láǹfààní àti gbọ́ ohun ìkan lára àwọn ọmọọṣẹ́ Fátìnóyè, ìyẹn Fátìnóyè ẹni tán pa lọ́jọ́ ọdún, ìkan lára àwọn ọmọọṣẹ́ ó bá wa sọ̀rọ̀, ẹ̀yin náà ó sì láǹfààní àti gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Hello.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín sà.
Yes, nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní yóò wù mí kó jẹ́ pé gbogbo èèyàn pátá ni wọ́n ó gbóhùn yín. Àkọ́kọ́.
Sà, ẹ jẹ́ bá mi gbóhùn sókè díẹ̀ sà.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín báyìí.
Pé yóò wù mí kó jẹ́ pé káwọn èèyàn kí wọ́n gbọ́rọ̀ látẹnu tẹ̀yìn náà, kó má jẹ́ pé ẹnu tèmi nìkan ni wọ́n á ti gbọ́rọ̀, àti pé kájọ fọgbọ́n rangbọ́n, kájọ kẹ́kọ̀ọ́ nínú tó ṣẹlẹ̀ yìí. Tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn á máa sọ.
Bó bá ṣe ibi tó bá kọjú sóńkálukú náà ni ó máa ń sọ, àti bóńkálukú bá ṣe feel. Torí nígbà tí mo ti gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, pàápàá lánàá, ṣe ló tútù mú mi, lórí mi ń dìde. Mo rí lára àwọn èèyàn míì tó wo fídíò yìí tó pè tí wọ́n ń sun ẹkún pé ayé ṣe wá burú báyìí. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí àwọn olóògbé.
Máa fi, mi ò ní fi orúkọ mi sí orí afẹ́fẹ́. Olóògbé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀gá ló jẹ́ sí mi níbi tí mo ti ń ṣiṣẹ́. Mo jẹ́ kan lára àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ní department tá a wà.
Ní CBN?
Kò tí ta.
Ní CBN àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Lóòótọ́, kò tí ì pẹ́ tí wọ́n gbé wọn wá láti department ibi tí wọ́n wà, tí wọ́n gbé wọn wá sí department títí wa, torí ọ̀gá tó jọ̀gá wa ní department títí wa tẹ́lẹ̀, òun ti retire, tí wọ́n wá fi ọ̀gá olóògbé wọ́n fi replace ẹ̀ tó retire. Níwọ̀n bá a gbà tí wọ́n fi wà ní department wa, níbi téèyàn ò sí, Ọlọ́run ọba wà ń bẹ̀. Ọ̀gá yìí kò burú mọ́ kankan nínú gbogbo àwọn tá a wà lábẹ́. Ó dẹ̀ jẹ́ èèyàn tó lawọ́. Èmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti yáwó lọ́wọ́ lẹ́ẹ̀mejì rí.
Mo gbọ́ ẹlẹ́ẹ̀tì.
Èmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti yáwó lọ́wọ́ ọ̀gá tó jẹ́ olóògbé, mo ti yáwó wọn lẹ́ẹ̀mejì rí.
Wọ́n dẹ̀ yá yín?
Lẹ́ẹ̀mejì. Mo fi àlùkùránì, mo fi kàbá, mo fi búra, wọ́n yá mi. Wọ́n yá mi, wọ́n dẹ̀ yọ mí lẹ́nu. Tí mo jẹ́ tí mo dá pé màá dá owó yẹn padà, ìjọ náà ni mo dá padà, wọ́n dẹ̀ yọ mí lẹ́nu rárá. Tí wọ́n bá dẹ̀ rán wa níṣẹ́ pé lọ gbé ní báyìí, lọ gbé ní báyìí, wọ́n á tún máa pè wá lórí fóònù pé sóò ti rí ẹni tí mo ní kó lọ gbé.
Ok, driver lẹ́yìn náà.
Fẹ́ kí bẹ́ẹ̀ ni. Olófin dùn mí jù pé ọmọkùnrin lẹ́kàn yìí, ó kàn fi titi ẹ̀, ó fi kó bá gbogbo àwọn dírẹ́fà tó kù. Torí ojú kan náà wọ́n á fi máa wo àwọn dírẹ́fà tó kù. Ṣùgbọ́n ọ̀gá yìí, ó jẹ́ èèyàn kan tó lawọ́ sí gbogbo wa. Ó jẹ́ èèyàn tó lawọ́ sí gbogbo wa. Ó máa ń fún wa lówó tó bá rán wa níṣẹ́. Ó nígbà kan tí mo fẹ́ lọ sí Ìbàdàn lọ wo mọ́mì mi. Ó ní Àlàdé jọ̀ọ́ wá bá wa ṣiṣẹ́ ní weekend. Àwọn onímọ̀ dẹ̀ fẹ́ lọ wo mọ́mì mi Ìbàdàn. Ó bẹ̀ mí pé kí n jọ torí Ọlọ́run, pé kí n sọ Sátidé tí ń bọ̀, wípé iṣẹ́ tó ń fẹ́ rán mi ó wà very important. Mi ò lè kọ̀rọ̀ sọ́gà mi lẹ́nu, mo ní ó dà, kò sí wàhálà sà. Ó tún fún mi lówó, ó fún mi, ó dá sí mi ní owó lọ́jọ́ tí wọ́n sọ yìí. Ó dá sí mi lówó. Ìgbà tí ṣẹlẹ̀ ẹ̀tọ́ ọmọ wọn tó ṣaláìsí ní July last year tó ṣẹlẹ̀, mo gbé ọ̀gá wa kan lọ wá sí inú ilé yẹn, nílé tí wọ́n ti wá pa wọ́n yẹn, tá a wá kí wọn nínú ilé yẹn.
Ọ̀gá.
Ṣé ẹ mọ̀, ní tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ̀ wọn rí, wọn ò súnmọ́ wọn. Ṣùgbọ́n àwa tá a súnmọ́ wọn, a mọ irú èèyàn tí wọ́n jẹ́. Wọn ò ṣèèyàn burúkú rárá rárá. Bóyá ọmọkùnrin ìbéèrè owó lọ́wọ́ wọn pé kí wọ́n yá wọn lówó lóòótọ́ tí wọ́n yá, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Wọn ọ̀gá yìí, ó jẹ́ èèyàn tó lawọ́ sáwa níbi iṣẹ́ títí wa. Ó jẹ́ èèyàn tó lawọ́ sí wa. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ó tún jẹ́ èèyàn kan tó súnmọ́ ju èmi lọ. Ẹni yẹn, mi ò, oṣù 6 lé mi ò rò pé rábàràbà ọ̀gá yìí tí wọ́n pa, mi ò rò pé ó lè kúrò lára ẹ̀.
Ẹni yẹn náà ẹjọ́ ń ṣiṣẹ́, ẹni yẹn náà ń bá wọn ṣiṣẹ́ ni àbí mọ̀lẹ́bí?
Òun náà wà, òun náà, ẹ fọ́ ọ̀gá yìí ni mo sọ pé òun ló head department wa.
Bẹ́ẹ̀ni.
So òun náà wà lára àwọn tá a jọ wà ní abẹ́ ọ̀gá yìí.
Lábẹ́ ọ̀gá yẹn.
Wa. Òun tún wá súnmọ́ ju èmi lọ. Nítorí òun ló máa bá wọn, ní bí mo bá ń sọ̀rọ̀, òun ló bá wọn mójútó àwọn mọ́tò wọn tó wà níbi iṣẹ́ wa. So mi ò lérò pé téèyàn bá ti ẹ̀sẹ̀ ọ́, kò ń ṣe irú nǹkan báyìí ló yẹ kó fi gbẹ̀san.
Àbí?
Kò ń ṣe irú nǹkan báyìí. Ó dẹ̀ mọ̀ pọ́ ọmọ ẹyọ kan péré tó kù fún máa yẹn tó wá lọ ju ọmọ yẹn ẹjọ́ jù sódò.
Ọmọ wọn tó kú ní.
Ó jẹ́ nǹkan tó bà gbogbo wa jẹ́, tó ń bá wa lọ́kàn jẹ́ di ọ̀la. Di ọ̀la. Àná tí mo rí fídíò yẹn báyìí, mo sáré download ẹ̀ ní YouTube, mo wò, mo send ẹ̀ sáwọn tó kù wa pé káwọn náà wo nǹkan tó tán tó ṣẹlẹ̀, kí wọ́n ti mú àwọn tí wọ́n ti ṣe aburú yìí.
Now,
Torí ẹ jọ, agbára tẹ bá lè sà, àwọn ọmọkùnrin yìí, wọ́n gbọ́dọ̀ jèrè sí ọwọ́ wọn fún ẹbí tí wọ́n ṣe yìí. Wọ́n gbọ́dọ̀ jèrè sí ọwọ́ wọn. Àmọ́ pé tó bàjẹ́ ti bàjẹ́ o, ṣùgbọ́n káwọn òbí tiwọn náà kí wọ́n mọ bó ṣe ń rí lára, kí wọ́n mọ bó ṣe ń rí lára. Ó tún wá di ọjọ́ ọdún, ọjọ́ má lè gbàgbé títí láéláé.
Má ṣe o.
In fact, ọ̀gá yìí ò ṣèyàn bẹ́ẹ̀ o, kì í ṣèyàn bẹ́ẹ̀ rárá.
Ọmọ wọn tó kú ní ọdún tó kọjá ní nǹkan bíi July yẹn. Ṣé ṣọmọ yẹn sick ni àbí kí lẹ gbọ́?
Bá a ṣe gbọ́, ọmọ yẹn ò sick o. Ọmọ yẹn school ló wà. Wọ́n lòun àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀ wọ́n ń gbá bọ́ọ̀lù lórí pápá. Wọ́n ní bí yóò fẹsẹ̀ gbá nǹkan ló ṣubú lulẹ̀ ló gbàbẹ̀ lọ.
Bá a ṣe gbọ́ o.
Hey.
Báwo bá wọn gbé níbẹ̀, ọ̀gá iná dẹ̀ ni wọ́n gbé lábẹ́òkúta. Weekend ni wọ́n máa ń wálé. Ìyàwó wọn ló ń gbé nínú ilé yẹn àtọmọ wọn kan tó kù. Weekend làwọn náà máa ń wálé torí iṣẹ́ wọn.
Ó lágbára.
Ọmọ méjì péré náà ní ilé ètò kú ní last year yẹn àtẹ́lẹ̀ tí àwọn aláburú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa yìí, ọmọ méjèèjì péré tí wọ́n ní nìyẹn.
Ó lágbára o. Torí pé ò fẹ́ ká dárúkọ yín, àwùlẹ̀ nílò láti dárúkọ yín. Ṣé la ò bá wá gbé kámẹ́rà sójú yín gan kẹ́ ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n torí pé a fẹ́ fi identity yín pamọ́, torí pé ẹ sọ pé ò fẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni.
Torí àkọ́kọ́ ní tí mi fi fẹ́ dárúkọ ara ẹ̀ pé ìjọba àpapọ̀ ni mò ń bá iṣẹ́, federal government.
Bẹ́ẹ̀ ni, ìjọba àpapọ̀ lẹ́ ń bá ṣiṣẹ́.
Ilé Ayédèfẹ̀lẹ́ kọ́ má sọ pé kí ló dé sí wọ́n ni ìwọlé lọ́wọ́ sọ̀rọ̀ kínní, torí ẹ̀ mi ò fẹ́ dárúkọ afẹ́fẹ́ sà.
Ó yé mi. Ó yé mi dáadáa, ó yé mi dáadáa. Òun náà ni mò ń gbìyànjú àti sọ pé torí àwọn míì lọ pé àta lẹni tó pè ẹ, a ò ní wulẹ̀ fi orúkọ ẹni tó pè síta. Ohun ìdí tá a fi fàyè sílẹ̀ kẹ́ gbóhùn ẹni tó pè yìí ni pé láti fi clear àwọn nǹkan kan, torí àwọn kan sọ pé ó ṣeé ṣe, mo ti rí àwọn kan tó ń sọ pé à kò dáa kọ́gà náà máa ya òun, torí pé ọmọkùnrin yẹn ń sọ wípé òun ní kí wọ́n fún òun ní owó oṣù tó ò tí ì gbà gan, òun sọ pé kí wọ́n san án lẹ̀ fún ọ, pé kán fi yá ọ ní o, ó ní kán yá òun ní o, pé òun fẹ́ ra máṣíìnì ọ̀kadà.
Gbogbo èmi náà ti wò.
Tẹ̀sí pọ̀ gẹ́.
Bákan náà ló tún sọ pé kí wọ́n increase owó òun, owó oṣù òun. Kì í wá ṣe yẹn nìkan, ó tún wá sọ wípé wọ́n ń lo òun bí ẹrú, pé òun ò máa mọ́ọ̀bù lẹ̀, òun lòun fájá lóúnjẹ, pé ṣé bí dírẹ́bà lòun ṣé àwọn nǹkan tó kà bí ẹ̀sùn.
Tí ò bá tẹ́lẹ̀ wá rẹ̀ fi ṣẹlẹ̀.
Gbogbo nǹkan yẹn gbogbo èmi náà ti wò. Sẹ́rí onímọ̀bí sọ́lẹ̀ kan pé ibi téèyàn ò sí, Ọlọ́run ọba wà ń bẹ̀. Ó lè jẹ́ kó ń bá wọn ṣe gbogbo nǹkan yìí lóòótọ́, ṣùgbọ́n àwọn àǹfààní tó ti rí jẹ lára ọ̀gá ẹ̀ kò ní sọ síta.
Bẹ́ẹ̀ni.
Kò ní sọ síta ní tó pamọ́ ojú Ọlọ́run bá lójú ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kó rí, kò sí bó ṣe lè wù kó rí, kì í wá ṣe wípé kó pa gbogbo ìdílé wọn run, òun lọ́nà àbáyọ.
Ojú Ọlọ́run tó, Ẹ ṣé.
Ṣíṣẹ́ tó ń ṣe fún wọn tó bá ti pọ̀ ju owó tó ń fún ẹ lọ, kò ń ṣe dandan wọn rí ibi ẹ wọn rí mọ́ bẹ́ẹ̀, ó lè kúrò níbẹ̀ pé à iṣẹ́ yìí ó pọ̀ ju owó tí mò ń ṣe lọ, bí àti iṣẹ́ wọn lẹ̀.
Mi ò ṣe mọ́.
Kò ń ṣe, ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. Ìgbà tí mo rí pé iṣẹ́ yìí ó pọ̀ jù mí lọ, mo kúrò níbi iṣẹ́ yẹn, mo lọ wáṣẹ́ síbòmíì. Kò wá ṣe pé kéèyàn pa ìdílé wọn, kó ju òkò ìbànújẹ́ sínú ìdílé kan, kò ń sòun lọ́nà àbáyọ. Nísìn ó ti pàdílé wọn, ó ti pàdílé mánìyàn run báyìí. Ìwọ náà kò o tí mọ ibi tọ́rọ̀ ẹ máa yọrí sí lórí lọ́dọ̀ níwájú ìjọba.
Kò lè yọjú, ṣó lè yọrí síbi ire ni?
Torí in fact, ìgbà tá a wá sínú ilé yẹn, tá a wá sínú ilé yẹn lẹ́yìn tí incident yẹn ṣẹlẹ̀ tán, èmi gan omi mò ń da omi lójú bí ọmọ kékeré ni pé kí ló dé, irú ẹ̀ṣẹ̀ wo lèèyàn bá ṣe kó tó báyìí, tó báyìí. Even mọ́tò wọn tí wọ́n ní wọ́n àwọn fi gbé àwọn ọmọ wọn lọ jù sódò, ọjọ́ tí wọ́n lọ sá lọ sí nǹkan lára mọ́tò yẹn, èmi ni mo lọ gbé mọ́tò yẹn lọ́dọ̀ àwọn mẹkáníìkì tí mo gbé lọ sọ́fíìsì.
Kó tó di pé ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ash colour ní colour mọ́tò yẹn, ash colour, silver colour ní colour mọ́tò yẹn.
Pé kó tó di pé ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, nígbà tẹ́yìn tẹ́ wá tẹ́ jẹ́ òṣìṣẹ́ lábẹ́ Mr. Ọlátìnyóyè yìí, tí ó sì jẹ́ pé ẹ̀yin ò tún súnmọ́ wọn tààrà, ọ̀ọ́kán lẹ́yìn wà, tẹ́ ẹ bá lè máa ṣàlàyé pé ọ̀gá yín ó dáa sí yín, ó ti yẹ́ yín lówó rí, ó máa ń fún yín lówó, kì í sì ṣẹ̀yin nìkan.
Ẹ wò, ọ̀rọ̀ kò ń ṣe pé bóyá mò ń sọ torí pé káwọn ọmọkùnrin má bàa bọ̀ ní wàhálà wọn, ṣùgbọ́n bó ṣe rí òun lèmi mo ṣe ń sọ fún yín, torí pé mo ti jẹ po ẹni, mo ti jata ẹ̀, mo ti jẹ iyọ̀ ẹ̀. Tí mo bá wá sọ̀rọ̀ ẹ̀ láì dá lẹ́yìn ikú, ṣebí ikú yìí gbogbo wa pátá la máa kú.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe ẹja yọ̀ǹda ẹ̀yin.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú Olórí.
Lé méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ṣé n má parọ́ fún yín, ó ṣe pàtàkì kí n gbé ètò yìí síta lánàá ni o. Mi ń dìde tó tútù mú mi, àyà mi wá ń ṣe kì kì kì. Kí ló ń já mi láyà ni pé ṣé ó ti wá di ọ̀ràn báyìí ká gba èèyàn síṣẹ́ kó máa bá wa ṣiṣẹ́ nílé wa? Bẹ́ẹ̀ sì rèé, ó ṣeé ṣe kó má complain fún wọn rí pé ẹ máa ní kí n fájá lóúnjẹ, èmi ò fájá lóúnjẹ o, dírẹ́fà lè gbà mí fún. Ó ṣeé ṣe kó má sọ rí.
Ó wá gbé sínú.
Now, gbogbo owó tán gbà, ₦1.1 million
Wọ́n gbà nílé ẹni tó
ni wọ́n gbà lọ́jọ́ yẹn.
1.1.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá mú ẹ dúnbú ẹ, ẹ fọ́ sledgehammer mọ́ ìyàwó lórí.
Wọ́n gbọ́mọ lọ.
Torí pé ọmọ yẹn wá dé sásìkò tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀, ẹ wá mú àwọn ọmọ méjèèjì, ọmọ wọn tán bí, ọmọ kan náà tó wá ń gbé lọ́dọ̀ wọn, wọ́n wá di àwọn ọmọ yẹn lókùn, wọ́n sọ wọ́n sí búùtù mọ́tò, wọ́n wá gbé wọn lọ, wọ́n lọ sọ wọ́n sódò Ògùn.
Allah akbar, Ọlọ́run o.
Ẹ worú wọ̀ dájú bẹ́ẹ̀, wọ́n lọ sọ àwọn ọmọ yẹn sódò, ṣùgbọ́n ọmọ kan wà tí Ọlọ́run yọ, ó kọ ẹ̀ lóró.
Òun ò kú.
Òun ò kú tiẹ̀, okùn tiẹ̀ loose. Ìyẹn ni ọmọ ọ̀dọ̀, ọmọ tí wọ́n lókun tiẹ̀ ò loose, òun bá ìṣẹ̀lẹ̀ yẹn ló kú. Wọ́n pa ìdílé yẹn run. Tẹ ẹ wá wojú àwọn, ẹ wojú wọn wòǹkó wòǹkó yìí, bọ̀bọ̀ lẹ́kan yẹn dẹ̀ tún.
Ọlọ́run kò ṣàánú wa ni, Ọlọ́run kò ṣàánú wa. Ilé ayé ti lágbára púpọ̀, ilé ayé lágbára púpọ̀. Ṣèbí yẹn lè máa bá ṣe, ilé ayé ò ṣe é dá ṣe, èèyàn máa báyàn ṣe ni. Tó bá dàdúgbò wàá lọ́rẹ̀ẹ́, tó bá dé láìṣẹ́ rẹ̀ ò dá ṣe, wàá gba àwọn ọmọọṣẹ́ sọ́dọ̀, wàá gbàgbọ́ sọ́dọ̀. Ṣùgbọ́n tó yẹ kó ṣe pàtàkì láyé yìí ni pé kéèyàn ò ṣe làákàyè pẹ̀lú tó bá ti ń ṣe. Tó bá ti rí èèyàn kan níbi tí òye tèmi dé ni pé àkọ́kọ́, ẹni tí ó lọ ìkọlọ́run kó jọ kó bá a foríjì, kọ́lọ́run kó bá a kẹ́ oore tó tún ju tó wà lọ, kọ́lọ́run kó fún lóore tó máa ju bẹ́ẹ̀ lọ láre kìámọ̀. Ṣe rí ẹ̀kọ́ dẹ̀ ní gbogbo kan máa ń ṣe fún yàn. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ láyé, a máa rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀, a máa rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀. Oríṣiríṣi kọ́ ayé kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ o, a ti gbọ́ oríṣiríṣi. Ọmọ ọ̀dọ̀ tó pọ̀ ga ẹ̀, àwọn ẹnìkan gba security sílé, àwọn tó máa bá wọn ṣọ́lé bí àwọn guard, wọ́n dẹ̀ mú obìnrin yẹn, wọ́n dẹ̀ gẹ́ wẹ́, wọ́n gbé sínú àpò, wọ́n dẹ̀ kọ́ sọ yẹn náà ń gbà yẹn. Ṣùgbọ́n nǹkan tó mú wá padà rí ní rí pé káwọ èèyàn káwà very very careful, ká dẹ̀ make sure pé àwọn tí a bá jọ ń ṣe, ká tó máa fojú mi wò wọ́n, kí ẹ máa rí láì léèyàn rẹpẹtẹ, nítorí pé èèyàn ni èèyàn jẹ́.
Ṣe bí Ṣẹ́gun ni, ṣe bí Jídé ni.
Ah, kó má ṣe bẹ́ẹ̀. Kó má ṣe bẹ́ẹ̀, kí èèyàn fi àyè tí a bá wọ́n ní tá a bá ń ṣeré, ká máa fi àyè jálẹ̀. Ṣe ti ń sìn àwọn tá a gbà, ayé ò ṣe é dá ṣe. A máa gba driver náà ni, ẹni tó bá lówó, ẹni tó bá ní ìdí ẹ̀. Èèyàn gba cleaner náà ni, ẹni tó bá ní ìdí ẹ̀. Èèyàn máa fẹ́yàwó ni, obìnrin máa fọ́kọ ni. So ayé ò ṣe é dá ṣe léèyàn kan, ṣùgbọ́n ó nídìí kéèyàn kó wà very careful lórí ẹ̀. Then kejì náà ni pé àwọn àgbàlagbà náà ní àwọn ọgbọ́n tí wọ́n ń dá lórí ẹ̀. Tó yẹ ń sìn kéèyàn tó àwọn àgbàlagbà lọ nípa pé Ọlọ́run bá ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, ọwọ́ tó dájú, kéèyàn jẹ́ kó wà lára òun.
Ó dà bí n bá gẹ̀ẹ́tì ẹ̀, bí èèyàn bá ṣe ń bẹ lọ́hùn fún ààbò lóòrèkóòrè pé Ọlọ́run dáàbò rẹ bò mí o, mo tún jáde lónìí o, mo ń wọlé lónìí, Ọlọ́run Olúwo ṣé o, tún dáàbò rẹ bò mí nínú ewu inú ilé, ewu amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, àṣeni tán tún bá ní dárò. Téèyàn bá ṣe ń fi ilé Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run ààbò rẹ, pé díẹ̀ ọmọkùnrin náà ò tún tó lẹ̀ ń sọ yẹn.
Bí ọmọkùnrin ò tó, èèyàn ò gbọ́dọ̀ túra lẹ̀. Ó burú jáì fẹ́ni tó pé Ọlọ́run ti ṣe ọlá fún, ó ti ní owó, tó yẹ pé ọmọ yẹn wá mú tú ẹ́. Nítorí wọ́n ní pé ọmọ kékeré lówó kò lóògùn, kí náà fi ń ṣoògùn ṣe bówó ni. Bí ẹ ṣe wá ń wá ohun tó fẹ́ láyé, kó gbìyànjú kó máa wá ohun tó máa fi protect ara ẹ̀ náà láyé.
Nígbà pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀.
Pẹ̀lú gbàgbọ́ ẹ̀, because ẹ máa wò ó, tí àwọn tó bá gbé mọ̀ dání ń sìn, àbọ̀wọ̀n àmì kọ́ máa gbé bọ̀ dání, kọ́ máa ṣàdúrà nìkan. So tí wọ́n ṣàdúrà, kó tún yá àyàsẹ̀ pẹ̀lú ẹ̀.
Bàbá ń ṣe yá àláwù, ká máa fi yá àyàsẹ̀ kún.
Pẹ̀lú ẹ̀.
So òun ló fi mú ẹni tó pé ó fẹ́ lọ jagun, ó ṣàdúrà pé Ọlọ́run jẹ́ ká win ni o, ó lè tó wá gbébọn dání. Kò yẹ kó gbébọn mọ́, kó dó sórí àdúrà yẹn nìkan. So ó máa méjì ló papọ̀ mọ́ra wọn. Ẹni fẹ́ pass exam tó ṣàdúrà Ọlọ́run jẹ́ pass, Ọlọ́run jẹ́ pass, ó wá ní òun ò ní kàwé, kò ní pass now. So bí a ṣe ń ṣàdúrà yẹn, ká máa ṣe gbìyànjú lórí ẹ̀. Àwọn tó máa jẹ́ nǹkan tó yẹ pé ọ̀wọ̀ pé lágbájá bí tó bá ti rí mi o kó yọ́nú sí mi, tí èlé bá rí mi kó yọ́nú sí mi, tí tọ̀hún bá rí mi kó yọ́nú sí mi, kó má ro aburú, tó má ro aburú tó bá rí báyìí kó túká nu wọn. Ẹ ra àwọn èèyàn nígbà àwọn àbá wa tó yẹ pé tẹ́nìkan wá ń lérí bọ̀ tó bá fojú kọ ẹni báyìí á ní pé ah o mi ìfẹ́ bẹ́ẹ̀ jà ni o. Ó lè ti sọ fún wọn pé tí má dé máa pàdánù ni, máa fọ́ orí ẹ̀ Tó bá ti lè rí báyìí, ọ̀rọ̀ eré ló máa sọ.
tí màá fi ojú ẹ̀ rí ní òní yìí. Ìwọ yóò wà ní wàdà sírí. Ìwọ tó ṣe èmi ò láìkí ẹ o, ló bá tán.
Ó máa dà sí eré ni. So gbogbo àwọn nǹkan báyẹn wà tá a lè fi ṣe ìṣọ́ fúnra wa pẹ̀lú àdúrà tá a ti ń ṣe. Ṣáà ti ń sìn. Èèyàn need láti make sure pé àkọ́kọ́ ni pé kéèyàn ó ṣọ́ra láti bá èèyàn ṣe, kéèyàn ó wò dáadáa láti bá èèyàn ṣe, kéèyàn fúnra rẹ̀ náà ó lè dára kó kára mára, kó kára mára. So Ọlọ́run, ẹni tí ó lọ Ọlọ́run kó bá fi oríjì o. Irú eléyìí ní Nàìjíríà, àwọn èèyàn wa náà níbi ojú kòkòrò ni. Ó náà pé ẹnìkan wípé ó ní ó láhùn, wọn náà tẹpá mọ́ṣẹ́ tiẹ̀. Ó dàbí olórin kan tó kọ́ ń gbà yẹn tó ní wọ́n ní òun láhùn, òun láhùn, wọ́n nípa ẹ fa òun sáyè tiẹ̀ náà nà án.
Ẹ mọ ibi tí ìṣòro yẹn ti máa ń wá. Wọ́n máa ń fojú pé ah, ó lówó báyìí, ó lówó tó báyìí, wọ́n fi ń wò ó. Wọ́n á believe pé ńgbò tí lówó tó báyìí yẹn, ó yẹ kó lè fáwọn tó báyìí.
Tó báyìí.
Expectation.
Wọn ọ̀dẹ̀ bóun náà ṣe ṣe tiẹ̀.
Wọn ò mọ àwọn bùkátà tó wà lọ́rùn ẹni yẹn. Fún àpẹẹrẹ, ńgbà tó ń sọ, ó ní ó send 200,000, ó kọ́ send ₦200,000 kan. Wọ́n ní pé ah Ẹ.
Sóhun àbí? Sí dírẹ́fà yẹn?
Ẹ.
Fún kíni?
Lóru yẹn ni.
Nígbà tó ń mú tó fẹ́ pa yẹn.
Ẹ pé ẹjọ́ mọ́ pa òun.
Má pa mí, okay.
Wá send Wọ́n ní pé ah, owó kí leléyìí?
200,000.
Wọ́n ní òun ò lówó lọ́wọ́ ni. Wọ́n ní ẹ má dáhùn o. Dírẹ́fà yẹn gangan ló wá sọ pé, ó wá sọ fáwọn ọ̀rẹ́ yòókù, ẹ má dáhùn, irọ́ ni.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Ó lówó yẹn lọ́wọ́ jàre.
Amọ́niṣe ni ni.
Nígbà tó máa yẹ̀wò náà, wọ́n wo bíi ₦9 million.
Lákàntì yẹn nìyẹn.
Over ₦9 million lákàntì ẹ̀. Wọ́n pe ah, ṣebí ó sọ pé kò lówó ni ló fi wá ìbáṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó ti wọ limit lọ́jọ́ yẹn ló wá ṣe 1 million, owó yẹn ṣàkóso ₦1.1 million.
Tó lè ṣe lásìkò yẹn.
So
Ọtún síbẹ̀síbẹ̀ náà wọ́n tún gba owó yẹn, wọ́n tún pa.
Wọ́n pa. Wọ́n wò pé àṣírí àwọn á tú. After tí wọ́n dúbú ẹ̀ tán, èyí tó jẹ́ lẹ́kan yẹn ló tún bẹ̀rẹ̀ sí mop ilẹ̀, clean ilẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ tó wà nílẹ̀ ó nù.
Gbẹ̀yìngbẹ̀yìn wọ kinní lọ, ó wọ store lọ, gbé petrol jáde. Yẹn driver yẹn náà ni o. Driver yẹn wọ store lọ, ó gbé petrol jáde, ó dáná sunlé.
Ó sunlé.
Ó dáná sunlé nìyẹn, ó sun wọn mọ́lé. Àwọn amú mọ́tò àyọ̀ǹdà tí ọkùnrin ń sọ pé wọ́n á mú Àyọ̀ǹdà yẹn náà fi gbé wọn, gbé àwọn ọmọ méjèèjì yẹn lọ.
Wọ́n fi ń gbé wọn tún ṣe. Ọmọ lọ.
Nígbà já àwọn yẹn lẹ̀ tán, wọ́n lọ ta mọ́tò ní 150,000, ₦130,000.
Àyọ̀ǹdà yẹn. Wọ́n lọ ta àyọ̀ǹdà yẹn.
Wọ́n lọ ta mọ́tò. Ẹ jọ̀ọ́, torí kí náà ṣe pa àwọn ẹni yìí?
Torí ìlágùn.
Èló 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 lowó yẹn? Ṣówó yẹn là wọ́n? Ṣó yanjú ìṣòro wọn?
Torí ìlágùn ẹni yẹn ni.
Ṣé wọn ti bá a bá bí wọ́n ṣáà ti ní náwó yẹn tán gan báyìí?
Ṣé Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o.
So
Gbogbo àwọn tó bá ti ní, Ọlọ́run jẹ́ kí gbogbo wa ó ní.
Àmín.
Gbogbo ẹni tó bá ti ní, kó má sùn àsùn para, kó má sùn àsùn tẹ́tẹ́rẹ́. Ojú báyìí òun ni alákàn fi ń ṣọ́rí o. Kí oníkálukú gbìyànjú, gbogbo ohun tó bá fi mọ̀ tó máa fi ṣọ́ra ẹ̀ ni kó fi ṣọ́ ara ẹ̀. Àní nǹkan ọ̀wọ̀ kí wọ́n ṣe sí ara. Àwọn nǹkan tó yẹ pé tí ẹ̀kan bá ń gbé aburú bọ̀ tó bá dọ̀dọ̀ tiẹ̀ báyìí, kó mú kúrò. Ó wà nú ẹ̀sìn.
Ṣé àwọn ewé yẹn sì ń àwọn kinní yẹn sì wà ṣá?
Ah, ó wà.
Wọ́n sọ ní ewé ń jẹ́ o, oògùn ń jẹ́ o.
Ó wà. Ìbí Ọlọ́run tó wà ń gbà yẹn náà ló wà nísìn.
Àwa là sin bàbá bíi tàtijọ́ mọ́.
Ah, nígbà tá à ń sọ pé ṣó ń jẹ́ ńgbà yẹn náà, ojú ibi tó ti ń gbà bímọ náà, wọ́n padà gbà bímọ náà sìn náà, ó yàtọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
So ó wà bẹ́ẹ̀, ìmọ̀ ni, ìmọ̀ ló kúrò ńlẹ̀. Ẹ̀kejì, nígbà tí àwa Yorùbá yẹn ti ń jí padà ń sìn, àti ìmọ̀ wa táwa ní pé kò wúlò, àwọn ìlú bomi wọ́n gbà lọ, wọ́n lọ ń lọ́dọ̀ tiwọn. Bẹ́ẹ̀ dé Cuba, ẹ̀ rí ọmọ Yorùbá ń bẹ̀, ẹ̀rọ àwọn tó ń sọ lórúkọ ọmọ tó pé ọmọ bẹ̀ ló bí ọmọ sọ orúkọ Yorùbá. Gbogbo àwọn tó kó lọ ń gbà yẹn, wọ́n tó kọ́ lẹ́rú. So bẹ́ẹ̀ dé Brazil, ẹ̀ rí àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀, àwọn ọmọ Áfíríkà ń bẹ̀. Àwọn ìmọ̀ yẹn wọ́n gbọ̀sọ̀nù lọ́wọ́ wa ni títí yé sìn. Àwọn òyìnbó náà ní wọ́n tó fi ń protect ara wọn. Ṣe bó ṣe nǹkan náà ti ṣe ń sìn.
Kó tó di pé òyìnbó ṣe surveillance camera, ṣe mọ̀ pé nǹkan kan náà ń lò tó fi develop ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nígbà táwa wà ní school ńgbà kan, a máa mú pálí ìṣáná, a máa sokùn mọ́ ń bì, ẹni náà sokùn mọ́ ń bì, a wá jìnnà, a máa ní pé ṣùgbọ́n tí mo ń sọ, ṣùgbọ́n tí mo ń sọ, òun náà develop tó fẹ́ padà dé fóònù. Lẹ́yìn ìgbà yẹn náà ṣe fóònù tó pé oníwáyà. Lẹ́yìn ìgbà náà ṣe tó yẹ pé wireless. Lẹ́yìn ìgbà náà ṣe àwọn tá à ń lò yẹn sìn.
èyí tá à ń gbé kiri yìí.
So ìta nígbà yẹn, nígbà tá à ń fi tá à ń lo tẹ́ tẹ́ máa máa kúrò oní ìṣáná etí yẹn, tá pé wọn ò gbà lọ́wọ́ ta àti develop ẹ̀ jù báyìí náà lọ. Àwọn náà develop tiwọn ni, but wọ́n rí pé a ní nǹkan, wọ́n gbọ̀n sọnù lọ́wọ́ wa. So nǹkan sì wà bíi tàtijọ́. Àwọn ìṣọ́ tí àwọn àgbàlagbà ń lò, ó sì wà bíi tàtijọ́. Wọ́n ti ní pé tí ayé bá ń lọ sópin, oríṣiríṣi tí ò ṣẹlẹ̀ rí á máa ṣẹlẹ̀.
Máa ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ètò wa ṣẹlẹ̀ yìí, kò sí pé tí ò ṣẹlẹ̀ rí o. Nígbà ìwáṣẹ̀ ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe ti ń sìn débi àwọn tá a bá gbára lé tá a dẹ̀ yẹ̀ wá gẹ̀rẹ̀. Nígbà ìwáṣẹ̀ ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá rí ọmọọṣẹ́, á dẹ̀ kọjú ìjà sí Ẹ wàá rí ẹni tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà ìwáṣẹ̀, tẹ́ bá rí ìyàwó àbọ́kọ táwọn bára wọn jà, tí pé wọ́n á kọ̀, wọ́n á dẹ̀ sọ di ní tó máa di nǹkan tó le.
sí ọ̀gá ẹ̀.
So Ọlọ́run bá ká kó ńlẹ̀ bọ́ ní tèmi lè sọ nínú ẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni pé gbogbo ẹni tó bá ń gbàyàn síṣẹ́, kí a ṣọ́ra, ká ṣọ́ra, ká dẹ̀ ṣọ́ra lẹ́ẹ̀kan sí ká tó gbàyàn síṣẹ́.
Ká tó gbà yàn gan, A gbọ́dọ̀ kọ́kọ́ ṣọ́ra.
Ẹni tó bá gbà síṣẹ́, ká ṣe àlàyé, ká ṣe bí ó ń tọ̀hún ṣe jẹ́, nítorí pé ìwà ọmọ ló máa ń sọ ọmọ ṣe òkígbẹ́. Ẹ rí i pé tí ọmọ tó bá burú, ẹ ti mọ̀ pé eléyìí èèyàn burúkú ni, ẹ má wulẹ̀ gbà sọ́dọ̀. Dẹ̀ni kejì náà ni pé
ọmọ tí ń mu gbó, tí ń mu sìgá.
Ibi kan gbà sọ́dọ̀. Dẹ̀ni kejì náà tó wá ní pé ẹni tó máa gbà síṣẹ́, gẹ́gẹ́ mo yẹ sọ, kóun fúnra rẹ̀ kó ṣèwádìí. Afẹ́gbẹ́ nìyí síṣẹ́, ibo ti gbé wá, ọmọ ta ni, ta ló máa dúró fún, ta lè yún ẹ̀, kí ni ìwà ẹ̀, ká wá àyè, ká fàyè lẹ̀, ká wádìí eléyìí. Lẹ́lẹ́kejì, ká súnmọ́ àwọn àgbàlagbà. Ẹ wò ó fẹ́ gbẹ́ni síṣẹ́ tó máa bá kádàrá mi sí, kò ní takò mí, tó pẹ́ ẹlòmíì ti ń ga, ọwọ́ ẹ̀ ti ń jí, nǹkan ń da fún un, but kò mọ̀ pé ẹni tó ń gbà síṣẹ́ ló kó bá òun. Ṣé ti yé? Ẹlòmíì ó ti ń ga, inú ẹ̀ ń dùn, gbọ̀ngàn wà òkè fún, kò mọ̀ pé ẹni tó ń gbà ó ló máa ṣekú gbà, ó máa ṣekú pa òun. Bàbá tá ló kú yìí, kọ́ ló bá foríjì, ṣó mọ̀ pé ẹni tí òun gbà síṣẹ́ yìí á padà ṣekú pa òun ni?
Because o ti ń láàárọ̀, o ti ń lọ́sàn-án, wọn wá jẹ́ ó lálẹ́.
Wọ́n jẹ́ kó lálẹ́.
Wọ́n pa tọmọtọmọ.
Wọ́n pa pátá, wọ́n pa ẹ̀, wọ́n pa ẹ̀, wọ́n pa ìyá, wọ́n pọ̀ mọ́.
Wọ́n pa ìran kan run.
So nípa báyìí, Ọlọ́run ọba á kọ́ àmọ́ ṣe o.
Àti pé gan lọ́jọ́ yẹn, chọ́ọ̀chì ni wọ́n ti ń bọ̀. Wọ́n lọ fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́ fọdún tuntun.
Ẹ̀wẹ́ Ọlọ́run
Ọlọ́run sì ṣe báyìí. Mind you, ọmọkùnrin yẹn nígbà tó ń sọ̀rọ̀, ó fò fẹ́ǹsì wọlé ni. Ó ti kọ́kọ́ hide sádùúgbò. Ó fò fẹ́ǹsì gbò wọlé, ó mú kọ́kọ́rọ́, ó wọlé, ó tilẹ̀kùn, wọ́n ti fara pamọ́, wọ́n hide pamọ́ sínú ilé.
Sínú ọgbà yẹn.
Inú ilé gangan dè wọ́n kàn fi dé. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti mọ ibi tán fi kọ́kọ́rọ́ sí.
Bẹ́ẹ̀ ni, ó lè bá sí súnmọ́ wọn, dírẹ́fà la pé.
Ká tún fìyẹn kọ́gbọ́n o.
Ẹni tó ń wọlé, tó ń jáde, tó ń wọlé jáde, àníṣe.
Táàtún ẹ ló sọ àìbù, kọ́kọ́rọ́ wà lábẹ́ táyà níbi kànga.
Wọ́n ní kòkòrò tó bá ń jẹ ẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló máa ń gbé. Ẹni tí ó rọrùn fún láti pààyàn, láti ṣàkóbá fún yàn, lẹ́ni tó bá súnmọ́ yàn. So ẹni tó bá súnmọ́ yàn yẹn, èèyàn á máa gbìyànjú, á máa ṣọ́ dáadáa. Jẹ́ n fún yín ní sample kan. Arákùnrin kan ó wá sí ọ̀dọ̀ mi. Ó ní ìyàwó òun pé àwọn máa ń jà, àwọn máa ń ṣe gbá, àwọn máa ń ṣe kinní kan. Ìjà yẹn máa ń le pé tó máa jà mọ́ ìyàwó mi á jà, á kàn ó ti parí. Ṣùgbọ́n ìyá tó pé bóyá ìjà báyìí, ó ti yọgi, ó ti yàdá, ó ti ṣe àwọn máa dì mọ́, máa dì mọ́, máa làágùn yọ̀bọ̀yọ̀bọ̀. Mo ní à ṣọ́ra fún ìyàwó yìí. Ó lóun nífẹ̀ẹ́ sí, ṣọ́ra fún un. Tí ò bá ṣọ́ra, á ṣekú pa ẹ̀. Kí ti yẹn sìn ṣe ìbílí pé nígbà tó yá, ìyàwó yẹn ló padà pa arákùnrin, òun ló padà pa. Báwo ló ṣe pa? Nínú ilé tó ń gbé, ilé mi rẹ́ǹtì face to face ni. Ìyàwó yẹn tó wá lọ ń bá ìyàwó ẹlòmíì jà. Ọkọ tí bíkẹ́ tó jẹ́ pé tí a tó wá bẹ̀ mí yẹn, ẹni tó sanra tó nómi lára ni. Nígbà tó máa dé ńjọ́ kan, wọ́n bá ní ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ nìkan jà pé wọ́n lu ìyàwó ẹ̀. Iṣẹ́ kó ń dẹ̀ kó lọ tọ́jú ìyàwó ẹ̀, tó pé ìyàwó wọn lágídí ni, bóyá lọ ń gbálẹ̀kùn ẹni tọ̀hún nìyẹn gbàgbàgbà, bó ṣe ní heart problem nìyẹn. Bóyá ṣubú tó yẹ kú sí ẹnu ọ̀nà ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé ìyàwó yẹn ò ṣekú pa?
Ó ti ṣekú pa.
So nípa báyìí, àwọn obìnrin, ẹ̀kọ́ pọ̀ lórí ẹ̀. Àwa ọkùnrin, ẹ̀kọ́ pọ̀ lórí ẹ̀.
Lórí ẹ̀.
Ẹni tó bá jọ ń ṣe, tó bá di pé inú kan ń bi yẹ fún àbí ìyàwó yín gan, tó bá di pé inú wa ń bi, ẹ fẹ́ sùn, ẹ jẹ́ kínú ẹ yọ kẹ́ tó jọ sùn. Ẹ jẹ́ kínú ẹ yọ kẹ́ tó jọ sùn.
Tẹ́ ẹ̀ bá jẹ́ kí inú ẹ̀ yọ, tí inú ẹ̀ bá ṣe ń bi, èṣù lè gún, ó lè mọ̀ bẹ́ẹ̀ kó gún, kó gé kó ń tàn dànù.
Ah, mo ti Ọdún tó lọ ọkọ lóyún nìyẹn ṣẹlẹ̀ tó yọ ẹpọ̀n ọkọ.
Ẹ ti gbọ́dọ̀ ẹ̀ rí. Ọkọ ó yọ kúrò. So nípa báyìí, tí èèyàn máa wà pẹ̀lú èèyàn, ẹ̀kọ́ tó kọ́ à ń bẹ̀ náà ni pé tó wà pẹ̀lú èèyàn, ẹ jẹ́ kí inú wọn yọ, ẹ jẹ́ kí inú wọn ó dùn kẹ́ tó sùn. Tọkọ náà bá bínú, tó gbọ́, jẹ́ kó bẹ ọkọ ẹ pé kó má bínú, kó jẹ́ pé inú ẹ̀ yọ kó tó sùn. Tí inú ẹ̀ ò bá ti yọ, má sùn tì. Tó bá lóun sì ń bínú, òun sì ń bínú ni, ah, má sùn tì o, nítorí pé èṣù ó lè gorí ọkàn, ó lè fa anything.
Ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ó ṣe pàtàkì kí ọ̀rọ̀ ẹ̀mí, pé béèyàn bá ṣe ń dáàbò bo èèyàn, tó ń dáàbò bo ẹ̀mí ẹ̀ nípa lílo ewé àtegbò láti fi ṣètọ́jú ọ̀rọ̀ ìlera rẹ̀, èèyàn tún gbọ́dọ̀ máa dáàbò bo ẹ̀mí ẹ̀ lọ́wọ́ àwọn ẹni ibi tó yí wa ká, tó gbàgbóró kan. Ẹ̀yìn ẹja wa kúrò lórí ìyẹn, ká wá bọ́ sórí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ ìlera báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe olótùú. Ẹ mo yẹ sọ, kí n tún rí pé mo yẹ sọ ni pé ṣẹ́ gbogbo èèyàn tó bá ń ṣọ́ ara ẹ̀ níbi kó ń lálàáfíà, kó lálàáfíà, kó tún gbìyànjú kó ṣe àwọn nǹkan ìṣọ́sára, débi pé tí àwọn tó máa ń bínú, tó máa ń gbàbínú wọn bọ̀, inú wọn á rọ̀. Àní òrí tó bá fojú kọ oòrùn báyìí, ó máa yọ ni.
Yóò yọ ní, bẹ́ẹ̀ ni.
Tó bá ti ń bọ̀, inú ẹ̀ máa yọ tó bá kàn yín ni. Ẹ ṣe nǹkan tó jẹ́ nǹkan ẹ̀yọ́nú tó dájú sára, ẹ ṣe nǹkan ọ̀wọ̀ tó dájú sára tó ṣe ń sìn, nítorí pé ẹ rí i pé Ọlọ́run fún wa ní ààyè a free láti ṣe nǹkan tá a bá fẹ́. Ẹlòmíì tó pé ah, àti rí ṣọ́ọ̀ṣì tó wó pa àwọn èèyàn rí náà, ṣùgbọ́n lọ kírun, wọn lọ sí lọ́run bẹ̀ ni. Àti mọ́ṣáláṣí tó wó pa àwọn èèyàn rí, ṣùgbọ́n lọ kírun bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó kù yìí náà ń bọ̀ láti
Wọ́n bọ̀ láti ṣọ́ọ̀ṣì náà ni. So já sí pé Ọlọ́run fún wọn láyè ká free. Àwa ni mo tá mọ̀ pé ó jẹ́ àwọn fi tọ́ tá fi safeguard ẹ̀mí wa, òun ká fi safeguard ẹ̀. Ọlọ́run fún Yorùbá lágbára púpọ̀. A ní ọ̀wọ̀ tó dájú, a ní àwọn nǹkan ìṣọ́, a ní nǹkan tí nǹkan ẹ̀yọ́nú tó pé tó bá ń bọ̀ tó pé alágbájá mo bá àṣekínní tó bá ṣe báyìí, inú àkàn yọ̀ á ní wò á, ẹ mo bínú ọ̀bọ̀ mi bínú mọ́ sọ́ká ṣe lára. Then lẹ́yìn ìgbà yẹn, nípa àwọn àìsàn ara, ẹ rí i pé mo fẹ́ ká sọ̀rọ̀ lénìí nípa àwọn nǹkan tó ń jẹ́ jẹ̀díjẹ̀dí. Jẹ̀díjẹ̀dí àti àìlèṣe déédéé ọlọ́mọkùnrin.
Ntí ìjẹ́kọ́ ọmọkùnrin ó lè pitú bó ṣe yẹ.
Ṣe rí níbi nǹkan tá a máa ń jẹ, ó máa ń púpọ̀ máa ń sábà ṣe àkóbá fara. Kí èèyàn máa jẹun tó bá dùn jù ní gbogbo ìgbà, ó máa padà dúró sára ni, á wá sẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sí abẹ́ ẹnu báyìí. Ibi tá a gbé wò ni pé ẹ̀yin ẹ po Milo àbí kẹ́ po àwọn tíì oníkókó yẹn, kẹ́ po sínú àwọn kìnìún, kẹ́ fi mílíkì sí, ẹ á filẹ̀ ńbẹ̀. Tó a di àárọ̀ ọjọ́ kejì, ẹ rí gbogbo àti sílẹ̀ sísàlẹ̀. Á máa fà n tó ń block nǹkan ọmọkùnrin ni. Kí lè yá ní nǹkan ọmọkùnrin ọ̀tẹ̀ ń wò yìí? Ẹ̀jẹ̀ ló ń rọ́. A ní belt kan bí tó dàbí belt iṣan ni tó wá síbi nǹkan ọmọkùnrin báyìí. Ẹ̀jẹ̀ yẹn ló ń rọ́ wá síbi nǹkan ọkùnrin tó fi ń lágbára.
Ẹ̀jẹ̀ ní ń jẹ́ kí n tó rọ̀ ó le.
Òní tẹ́yẹ̀ yá ti rọ́ sínú ẹ̀, ó ní valve lẹ́yìn, á di pa báyìí, nǹkan ọmọkùnrin ó máa lágbára ni. Bó bá ti jẹun tó dùn tó dùn tó dùn, ó ti block passage ẹ̀jẹ̀ yẹn. Tó ti ń sìn àwọn nǹkan tó dùn ń tó ń kó bára fara pọ̀. Ẹlòmíì tó ṣeṣu àfẹ̀yìn sí, ẹlòmíì ice cream tó bá jẹ á fi ṣúgà sí. Tẹ́lẹ̀ máa jẹ eléyìí tán, á mu ice cream, tó bá jẹ tọ̀ntọ̀, á mu chocolate. Gbogbo tó wá mu yìí, ó wá sọ pé bí wá pé nǹkan ọmọkùnrin yìí ó ń dà òun láàmú, òun ò lágbára, ṣúgà, ìtọ̀ ṣúgà ń dà á láàmú, ẹ̀yìn ríro ó ń dà á láàmú. Wá di pé wá bẹ̀ sí sanra lábàádì. Nǹkan dúdú tó bá ti pọ̀ jù, èèyàn máa sanra lábàádì ni. Tó bá ti sanra, ó máa affect heart ẹ̀. Òun ló jẹ́ ká ṣe àwọn oògùn jáde. A ṣe osconto mixture, a ṣe osconto capsule tó máa ń fọ èérí inú, because àwọn tá à ń sọ tó dùn tó dùn tá à ń jẹ yìí, òun ló ń fa èérí inú sí wa lára. Tá a bá lo àwọn osconto mixture àti osconto capsule, ó máa fọ èérí inú. Àwọn náà la ṣe lè go mixture yẹn, máa ń fọ inú iṣan, ó máa ń fọ inú iṣan ara ni. So gbogbo eléyìí tá a sọ yìí, òun ló ń ṣàkóbá fún ọkùnrin tí òun lè ṣe déédéé. Ìyẹn jẹ́ ìkan nínú tó máa ń fà. Then ẹlẹ́ẹ̀kejì, òun náà ní àwọn àìsàn míì bíi kéèyàn ní hypertension. Tí èèyàn bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru débi pé kò lè sùn dáadáa, ẹ̀jẹ̀ ń ga, ó máa affect nǹkan ọmọkùnrin ẹ̀, nǹkan ọmọkùnrin ẹ̀ ò ní ní agbára.
Irú ènìyàn ò lè fún yàn lóyún, kò ní lè, yóò máa lè fún yàn lóyún bẹ́ẹ̀ ṣá.
Ẹ́ẹ̀, ó kò pé kò ní lè fún yàn lóyún, but ọ̀tọ̀ ní sperm tó bá fún yàn lóyún, ọ̀tọ̀ ní pé kí nǹkan ọmọkùnrin lágbára kó lè bá ìyàwó ẹ̀ ṣe pọ̀.
Láti múnú obìnrin dùn.
Bẹ́ẹ̀ ni, láti mọ̀. So ìyẹn kò ní jẹ́ kó lágbára láti ṣe pẹ̀lú ìyàwó ẹ̀.
Ìyàwó máa kábàámọ̀.
Nǹkan dúdùn ó ń ṣàkóbá fara púpọ̀. Then kí àwọn máa mu ọtí tó le àbí kí àwọn máa mu sìgá, àwọn tobacco tó ń mu yẹn, gbogbo eléyìí ń ṣàkóbá fún àgọ́ ara. Tó pé ẹlòmíràn á ní pé à òun lògùn lògùn, nǹkan ọmọkùnrin ò lágbára. Ẹlòmíràn ti lo drug, àwọn drug míì wà tó ti ṣe lóríṣiríṣi. Ẹlòmíràn ń gba abẹ́rẹ́, tó bá lo abẹ́rẹ́ yẹn tán, tó bá yá, nǹkan ọmọkùnrin yẹn máa padà kú náà ni.
Ṣàmì tí ẹ sè wọ́n dájú pé ewé àti egbò ó kájú ẹ̀ nípa pé àìlèṣe déédéé ọlọ́mọkùnrin. Kí ọmọkùnrin tó bá ti ń di wípé ìrònú pọ̀ jù fún, ìrònú pọ̀ jù fún, ìyẹn náà lè fà á kí nǹkan ọmọkùnrin ó má lágbára. Gbogbo gbà ó ń ronú, ó ń ronú, kò sinmi, kò ṣe kíní kan, stress lè fà á. Ẹlòmíì kẹ́ẹ̀dọ́ àti pé tiẹ̀ ó ti ní àwọn àìsàn kan ní ara bíi prostate enlargement, bíi ìsétọ̀. Ẹlòmíì wà tó pé ó ní àárẹ̀ ara. Tí èèyàn bá yọjú sí wa ní iléeṣẹ́ Aládò Healing Center, àwọn àlàyé tó bá ṣe láti máa mọ ohun tó máa lò tí nǹkan ọmọkùnrin máa fi lágbára. Ẹ rí i pé kí nǹkan ọmọkùnrin ó lágbára, mò ń sọ pé n tó fà tó fà tó fà ó pọ̀. Kẹ́kọ̀ọ́ nígbà alágbájá yá máa lo oògùn yìí, oògùn ìdákọ̀lẹ̀ ni, àbí máa lo oògùn yìí, oògùn alẹ́kọ́ ni. Tá àti ìmọ̀ n tó fà tiẹ̀, kò sí ọ̀nà àbáyọ lórí ẹ̀.
Kì í kàn ṣe pé kákan mọ́dé máa lo oògùn pé nǹkan ọmọkùnrin ẹ̀ ò gbéra mọ́.
Èèyàn kan dédé máa lo oògùn. Bẹ́ẹ̀ kọ́.
Àfi ká kọ́ mọ kí ló fà á tí nǹkan ọmọkùnrin ò fi gbéra.
Ṣó ní hypertension ni? Ṣó ní diabetes ni? Ṣé jẹ̀díjẹ̀dí ń ṣe ni? Tó ti yẹn sìn, tá bá tọ́jú gbogbo àwọn eléyìí tán, ẹ̀hẹ́n, ara fún ara ẹ̀ á béèrè o, ara ẹ̀ á strong, á lè bóbìnrin ṣe. Tó ti yẹn sìn. Then àgbà ó tún máa ń fà á. Tí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí dàgbà, ara máa weak. Ẹ rí i pé mọ́tò tuntun tá a bá rà, tó bá ń gòkè fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́, tó bá ti darúgbó, tó bá fẹ́ gòkè, ó máa lẹ̀dí mọ́lẹ̀ ni o. So nípa báyìí, nǹkan àjídèwé wà. Ẹ rí i pé nínú àwọn òkúta gbé síbà yẹn sìn, àwọn eléyìí ta pè ní àjídèwé àgbàlagbà. Ó la pè ní sagbadewé.
Sagbadewé powder kọ́ yìí.
Òun náà ní sagbadewé powder.
Ewé àtegbò pọ́nbélé lẹ fi
la fi ṣe 100% àbà. Tí èèyàn bá ti dàgbà tó di lé ní 60, 70, tó wá di pé àti bá obìnrin ṣe ó ti wá ń di wàhálà fún, sagbadewé la mi kó máa lò àti pílà powder.
Ṣáwọn oògùn yìí ò kì í ní side effect?
Náà, ewé àtegbò ni. Ah, irú àwọn eléyìí sì ta ṣe yìí ń sìn, pineapple ó wà nínú ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ó wà nínú ẹ̀.
Ìyẹn ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dúdú ó wà nínú eléyìí. Ṣé ti ń sìn? Àwọn àgbàlagbà wọ́n máa ń pè kíní kan ní esé wales, esé oko, esé oko òbúkọ wà nínú tàbí ṣe pọ̀. So sàgbàdéwé ni àgbàlagbà máa fit láti lè bóbìnrin.
Àjọ NAFDAC tí máa mójútó ohun tí ẹnu ń jẹ àtòògùn lílò ní Nàìjíríà, wọ́n fò tẹ̀lú.
Wọ́n fò gbogbo àwọn oògùn wa ni wọ́n fò ń tẹ̀lù. Kẹsẹ̀ ń sìn, gbogbo àwọn oògùn wa ni wọ́n fò ń tẹ̀lù. Àwọn kan àti pé ó ti jáde, ẹ wo ní capsule yẹn sìn, ó ti NAFDAC. Lego mixture, NAFDAC wà bẹ́ẹ̀, wò ó.
Olómi
ó wà ní chemist, olómi ó wà ní chemist káàkiri. Oskonto mixture, ó ní capsule, ó ní NAFDAC number tiẹ̀ lọ́tọ̀, òun náà wà ní pharmacy. So bẹ́ẹ̀ náà ni àwọn oògùn wa, a dẹ̀ ń ṣe research lójoojúmọ́. Òun ló yẹ pé gbogbo ibi tá a wà, ẹ rí pé tá à ń lò àá fúnra la gbìn ní garden wa. Ìtẹ́ bá ti wá, ẹ rí pé gbogbo tá a fẹ́ lò pátá, àwa la gbìn, nípa pé ká lè fi mọ̀ pé ká ní nǹkan tó dájú lórí ẹ̀. So nípa àìlèṣe déédéé ọlọ́mọkùnrin, kéèyàn ó ṣàlàyé tó ń ṣe, ká fún ní ewé àti egbò kó correct ẹ̀. Ẹ tó pé báyìí pé nǹkan dídùn ẹ tí mo sọ ní gbogbo gbà ó pọ̀ jù fún àwa èèyàn. Ẹlòmíì àjẹ bóyá jẹ nǹkan dúdú tán, á tún wá mu bíà mu sí, kò mọ̀ pé bíà fúnra rẹ̀ ọtí wà nínú ẹ̀. So Ṣúgà wà nínú ẹ̀.
ìwọ̀n ṣúgà wà nínú ẹ̀.
So ìwọ̀ntúnwọ̀nsì òun ló da fọmọlúàbí. Bó tí wọ́n ti wá rí pé ó ti wá ń kọlu nǹkan ọmọkùnrin òun, nǹkan ọmọkùnrin wá bẹ̀rẹ̀ sí ní súnkì ni o, àìsàn ara lè fà. Nǹkan ọmọkùnrin ò ṣe dáadáa déédéé ni o, àìsàn ara lè fà. Kó lo ewé àti egbò òun làbí ṣàgbàdéwé. Ara àwọn oògùn tá a tún ṣe, òun náà tún ní eléyìí tá a pè ní abioticin. Ẹwà abioticin yìí, òun ṣiṣẹ́ fún virus àti any infection tó wà lára bacteria. Dẹ̀rẹ̀kẹ́ náà ni pé ó máa ń boost immunity ara èèyàn. Tí a bẹ̀rẹ̀ sí ní lò ó, ó máa boost defence tó yẹ pé tẹ́ni tó wá ṣèyàn ẹ̀rẹ̀kẹ́ níbòmíì tí ẹ̀fọn bá jẹ lòmíì báyìí, á ti dègbò.
Ó ti di wàhálà.
Tẹ́fọn bá dẹ̀ jẹ lòmíì, kò sí ẹ̀ ní mọ̀. Àwọn ẹ̀fọn ní ewé fílẹ̀ jáde, kò ní mọ̀, kò ní ta. Kí ló fà á ni pé immune system ara ẹ̀ ó kún kẹ́kẹ́kẹ́. Ẹ lo abioticin, ó wà fún gbogbo àwọn oògùn tá à ń sọ orúkọ yìí. Ó wà ní New York, ó wà ní Indianapolis, ó wà ní Manchester.
Àwọn ará London ń yọ mí lẹ́nu.
Ó wà ní Manchester, but àti ní alágbàtà, àwọn alágbàtà tó wà máa gba àwọn oògùn wa tà ní London báyìí báyìí.
Àwọn grocery stores wọn yẹn.
Ẹ̀hẹ́, tó wà lè máa gbà tà, wọ́n máa tà á. Oògùn ló máa ń polówó ara ẹ̀.
Bẹ́yìn bá ní grocery store ní bóyá London, tẹ ẹ lè pe Bàbá Aládò.
Kọ́ pè wá sórí 08028121088, 08028121088 tàbí 07031002744.
Ok, ẹ tún pè.
07031 002744.
Ẹ̀yin o.
Tó máa pè wá, àwọn tó yẹ bá máa tà á ní London, wọ́n á kà á kó fún wọn kó máa tà á.
Tó bá dẹ̀ jẹ́ wípé individual ẹnìkan ló kàn nílò ẹ̀ tó béèrè fún náà, ẹ lè send DHL.
Gbogbo àwọn tí ó ní ìdí àwọn oògùn tó bá pè wá, A máa ń send ẹ̀ sí wọn. Nítorí pé kí reason ni pé ẹlòmíì, àlàyé tó máa ṣe, ohun tó ń ṣe òun lágọ̀ọ́ ara ọ̀tọ̀ ni. So níbi àlàyé tó máa ṣe la fi máa mọ ohun tó ń gọ́gọ́ máa lò. Tó bá ti wá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́, à á package àwọn oògùn yẹn, à á send ẹ̀ pẹ̀lú DHL fún ọjọ́ 3 péré ló máa débẹ̀.
Tó túmọ̀ sí pé ó máa ń dáa gan kán kúkú pè yín, kán béèrè àwọn ìbéèrè, kán sọ bí ṣe ń ṣe wọ́n, kẹ́ ẹ béèrè àwọn ìbéèrè.
Òun ló dáa jù olótù, òun ló dáa jù olótù, because oògùn bílẹ̀ ti kúrò pé ẹ mò ń lo kíní kan, wọ́n náà gbà kó máa lò ó. Ẹ ṣàlàyé fẹ́ni tó ní mímọ̀ nípa ẹ̀. Nígbà tó bá ṣàlàyé, àti fẹ́ni tó ṣàlàyé mi, ó ṣàlàyé títí tí mo ní wò ó, nǹkan ò ṣe ẹ́. Mo ní nǹkan kan ò ṣe é. Kí ló fà á ni pé àlàyé tó ń ṣe ni wípé òun weak lọ́dọ̀ ìyàwó òun. Òun weak gan, òun ò tètè ṣe dáadáa. Nígbà tó wá weak tó ṣe dáadáa yẹn, iṣẹ́ wo ló máa ń ṣe? Ó ní tó bá tẹ̀ máa sùn apá iṣẹ́ tó ń ṣe, òun á ṣe àárọ̀, òun á ṣe tọ̀sán. Ìpè bí wàá lòun sùn 2 hours lójúmọ́, òun fẹ́rẹ̀ tí wàá weak, ó ti wá rù mú ní kọ́kọ́ lọ díwọ́ iṣẹ́ yẹn kù. Tó bá díṣẹ́ iṣẹ́ yẹn kù, kó máa sùn dáadáa, wàá wà òkè. Ó wà lórí therapy yẹn sìn, kó kọ́ lọ díṣẹ́ yẹn kù. Tó bá dínkù, àlàáfíà dé, gbẹ́yìn la máa fún ẹ ní oògùn tàbí so àìmọye àlàyé tẹ́lẹ̀ máa ṣe tó pé máa fún ní ìmọ̀ràn pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Ẹlòmíràn tó pé àlàyé tiẹ̀ kò yẹ pé ká kàn fún ní oògùn lásán, ó náà tó bá tó ṣe pẹ̀lú ẹ̀. Because báyẹn ń sọ àwọn oògùn ìbílẹ̀ tẹ́ ń wò yìí, ẹlòmíín wà tó yẹ pé nǹkan tiẹ̀ àfi ká fojú inú wò ó. Ṣó ti yé ń sìn? Àfi ká fojú inú wò ó.
Ká ló lànà tàwọn àgbà.
Àgbàlagbà ká fi ṣe. Nígbà tẹ́lẹ̀ bá ṣàlàyé tiẹ̀, táwọn nǹkan tó ń ṣe wọ yìí, eléyìí ò ń ṣe ojú lásán, báyìí báyìí ni ká ṣe. Ká mi ti sìn, tá a bá ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé tó wá lọ àìsí jẹ fún ẹlòmíín ti lo àìmọye oògùn, ó ti lo oògùn ìbílẹ̀ oríṣiríṣi, débi wọ́n sọ pé oògùn ìbílẹ̀ ò da, oògùn tó pé kí ni wọ́n ṣe àyẹ̀wò lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn bàbá ṣe ń ṣe. Tá bá ṣe àyẹ̀wò lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn bàbá ṣe ń ṣe, ní tó fa ìdíwọ́ á sọ fún, á dẹ̀ sọ ọ̀nà tó máa gbà tó máa fi wà ókè fún. Ẹ tó bá ní ìtọ̀ ṣúgà ni, àbí ó ní hypertension débi pé kò lè sùn, BP ẹ̀ ń ga, oògùn ìbílẹ̀ rèé tó dájú tá a pè ní aládò therapy.
Aládò therapy.
Oògùn tá a pè ní aládò therapy yìí, oògùn àwọn ìran tiwa ni. Tí èèyàn bá mí gúlegúle àbí ó ní heart problem, tó bá ti lè lo ṣíbí kéré pẹ̀lú omi àbí pẹ̀lú ẹ̀kọ́ lálálẹ́ kó tó sùn, kó tó lò fún ọjọ́ 4, BP ẹ̀ máa wálẹ̀, á stable. Nítorí máa fún ọ̀yọ́ ni pé
Kó tó lò fọ́jọ́ 4, BP ẹ̀ máa normal.
Ó máa normal. Then wọ́n á ṣe ní pé dàkọ̀ burúkú, kó ní àwọn kí wọ́n fi ń wo kíní yẹn ń lé.
Kó máa check
Tó bá ti ń ṣe ẹ̀kẹ́, tó bá rí pé ó ti wà normal, kó fi kó tọ́jú ẹ̀, kó máa lò mọ́. Tó ti ń sìn, nígbà tó bá padà lò léra bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sí 3, ó máa tọ́jú sílé, kò ní lò mọ́ ni. BP á normal. Tó ti ń sìn, á normal. Wọ́n la pè ní aládò therapy.
Ewé àtegbò pọ́nbélé.
Ewé àtegbò ni, egbò igi kan la fi ṣe. Egbò igi ẹyọ kan la fi ṣe.
Ẹyọ kan ṣoṣo.
Tó ti ń sìn, egbò igi la fi ṣe yìí, kò ń ṣe pé igi tó ta dẹ̀ káàkiri.
Kí lórúkọ egbò?
Ẹ jẹ́ ká fi ẹ̀ pamọ́ nítorí ọjọ́ iwájú. Ó ti ń sìn, egbò igi la fi ṣe tó pé ìran tiwa ni. Tó ti ń sìn.
Àṣírí nù.
Bẹ́ẹ̀ ni.
Àṣírí.
Àṣẹ. So ẹni tó bá ní àìsàn ara, ẹ wo eléyìí tá a pè ní Holy Peace Vision Powder.
Ìyẹn ń tọ́jú ojú àbí?
Ojú nìkan ló ń ṣiṣẹ́ fún. Tó ti yé ń sìn, wọ́n ní ojú ẹ̀dán kì í fọ́. Wọ́n tó bá lo eléyìí, ojú òun tó wọn ò ní fọ́. Nítorí pé kí ni, àwọn nǹkan àgbàlagbà la fi ṣe. Ẹni tó ní ojú ẹ̀ ó ń ṣú, ó ń wò bàìbàì, lo oògùn ojú Holy Peace Vision Powder yìí.
Ojú máa ń gún ẹlòmíì.
Ó máa gún ẹlòmíì.
Ẹlòmíì ti máa ń wa mọ́tò báyìí, kò lè wa mọ́tò lálẹ́.
A máa rí kùrukùru.
Ẹlòmíì, èèyàn kan báyìí yóò máa di méjì lójú ẹ̀ báyìí ni.
Ní tó máa lò lélẹ̀. Ṣe ti yé? Àyàfi ojú tó pé wá ti fọ́, tómi náà bá ti jò dànù là ṣe fún. Ṣùgbọ́n pé ojú mi ń wò bàìbàì, mi ò ní ọ̀rá dáa, mò ń yàn kó dàbí èèyàn méjì, oògùn tẹ́ máa lò lélẹ̀. Ṣe ti yé? Ìmọ̀ ni àwọn ẹ̀dẹ̀ ń lò, wọ́n ń dúpẹ́ lórí ẹ̀. Ṣe àmì ti yẹn sìn? So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká gbìyànjú ká padà sí ewé àti egbò. Ìmọ̀ ti wà, ìmọ̀ ti kọjá bá ṣe rò ó sí. Àwọn èèyàn ti àwọn òògùn tààtà yìí, wọ́n ti ń tàn kẹ́mìsì nílẹ̀ yìí o. Ó wà lamẹ́ríkà, mo sọ pé ó wà ní New York, ó wà ní Indianapolis, ó wà ní Columbus.
Ṣé àwọn àdírẹ́sì wọ̀nyẹn náà ńkọ́?
Àdírẹ́sì yẹn, a máa pe àdírẹ́sì yẹn, wọ́n á lè bá fi sójú screen. Tó ṣe é ṣe, àwọn èèyàn lè máa mú nọ́mbà yẹn ń bẹ̀. Tí ẹ tó wà ní Manchester, ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀: Oskonto capsule, Oskonto mixture àti Lego herbal mixture. Ṣé wàá rí Lego herbal mixture yìí? Ẹ kọ́ máa ń tẹnu mọ́ pé oògùn téèyàn gbọ́dọ̀ èèyàn láti ní nílé ni o. Oògùn téèyàn láti ní nílé ni o. Lego herbal mixture, kéèyàn ní nílé o. Blood thinner ni. Nítorí yẹn ń fa stroke láyé ìsìn, òun ni kí ẹ̀jẹ̀ máa dì, kẹ́jẹ̀ clot àbí cholesterol. Ohun tó ń fa stroke nìyẹn o. Tí èèyàn bá lò ó, tọ́pẹ́ ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ lómi tó bá ní àìsàn ẹsẹ̀, tó bá jókòó pẹ́ díẹ̀ o, àti díẹ̀ di wàhálà. Tó bá dé díẹ̀ padà, á tó wá padà wò, á tún stable. Ó tó fà ní pé ìgbà tó jókòó yẹn, ẹ̀jẹ̀ yẹn ti sùn sásìkò yẹn. So kẹ́jẹ̀ tó tún rọrùn padà síbi tó wá gbé rọrùn, á tún dìde, á tún ṣe exercise díẹ̀ díẹ̀. Lego herbal mixture ní kó lò. Blood purifier ní gbogbo tó bá jẹ́ ẹ̀jẹ̀ inú iṣan, Òun ló ń tú ẹ̀. Òun náà wà ní lamẹ́ríkà òun ẹ̀ tó wà ní New York àríra ń bẹ̀, tó wà ní Indianapolis àríra ń bẹ̀, ẹ̀ tí ó wà ní Columbus àríra ń bẹ̀, tó wà ní Manchester ẹ̀ máa ríra ń bẹ̀. Ó dẹ̀ wà ní Nàìjíríà dáadáa. Ó wà ní chemist káàkiri. Àwa la ṣe Lego herbal mixture. Ó ń ṣe fún àìsàn iṣan ara kí.
Ṣé àwọn oògùn yìí báyìí, ṣé àgbàlagbà nìkan làwọn oògùn yìí máa wà fún o, àbọ́kùnrin nìkan?
No, gbogbo oògùn náà, oògùn àgbàlagbà ni. Ṣé ti ń sìn ẹ tó wà ti dàgbà tó pé láti bíi 12 sókè.
12 years old.
Sókè, ó ní oògùn eléyìí. Táwa ṣe oògùn fún ọmọ kékeré, ó ní ètò lórí tó máa ṣe. Tọ́pẹ́ ògùn ẹ̀ ẹ̀ akọ̀sọ́ wa ẹni tó yẹ lóògùn yìí o, éèjì báyìí ni o àṣẹ. Ṣùgbọ́n tó wà ń bí èèyàn ní àìsàn iṣan ara ni, àbò ń rí àbí pé stroke ni, àbí stroke ti ṣẹlẹ̀ míì rí, kò wá fẹ́ kó padà sóhun lára mọ́, kó wá ra HPLD vein. Òun la ya ẹsẹ̀ sí lára yẹn. Wọ́n ní pé àwọn ìbàrìbà wọn kì í ní àìsàn wúsẹ̀wúsẹ̀. Ṣé ti yé? Tí èèyàn bá lo HP tó bá lo HP vein, HP ó gbọ́dọ̀ pé kò sí bẹ́ẹ̀.
Bóyá wà nínú Ọ́fíìsì.
HP wà ní kíní. HP vein, òun tiẹ̀ tó bá dà sínú omi ọsàn ẹ̀wẹ́, a máa ra owó ẹyọ 9, a máa jù sínú ẹ̀, owó ẹyọ yẹn máa yọ ìgbé àsìkò lẹ́yìn máa lò, èèyàn ní ní àìsàn wúsẹ̀wúsẹ̀. Tó bá ní owó ẹyọ, mo ti ṣàlàyé pé owó ẹyọ ó ní calcium àti zinc, ó contain calcium àti zinc. Òun ni wọ́n fi ń ṣe calcium tablet.
Owó ẹyọ táwọn èèbó ń pè ní cowries.
Cowries, òun náà ni.
Ó ní èròjà calcium.
Ó contain Calcium pọ̀ nú ẹ̀ àti zinc. Tó bá wọ àwọn tó bá ń ṣe oúnjẹ ẹdìyẹ, tó máa lo oúnjẹ ẹdìyẹ tán, wọ́n máa lọ cowries mọ́. Àwọn ẹdìyẹ tó wọ́n pé broiler tó máa ń ṣubú yẹn, tó bá ti bẹ̀rẹ̀ sí jẹ, ẹsẹ̀ wọn máa dúró.
Torí ńgbà tẹ́ ẹ sọ pé owó ẹyọ ní ìsẹ́ni pé ah, wọ́n dé àwọn olóògùn.
Ọ̀rọ̀ báyẹn kọ́, ọ̀rọ̀ báyẹn kọ́. Ṣe rí ìmọ̀ kúkúrú?
Wọ́n ní ah, èmi èṣù.
Ìmọ̀ kúkúrú lẹ́lẹ́mí àfi ń sọ nǹkan pé kíní yẹn bákan ni, bẹ́ẹ̀ kọ́.
Cowries yìí, Ọlọ́run ló dá owó ẹyọ.
Ṣèbí bíi Kíní ẹja ní odò ni, àwọn bíi Creation bí ìgbín inú odò ni, bí kéèyàn ní pé ìkara wọn ìgbín, kò sí nǹkan nù ẹ̀.
bí egun. Kíní ìgbín.
Bọ́tà bá lọ, àwọn tó ń ṣe oúnjẹ díẹ̀ máa ń lọ fún oúnjẹ díẹ̀ tó jẹ díẹ̀, tó bá lọ, ẹdìyẹ máa strong, egun ẹ̀ máa le. So báyìí ṣe àwọn oògùn yẹn nìyẹn. Èso ewé oko òun la fi ṣe ìmọ̀ ní títí yẹn sìn. Ó kúrò níbi pé akẹ́kọ̀ọ́ pé àwọn dàkọ̀ burú, nǹkan ń ṣe mí, ó wá ní kó máa ṣàdúrà fóun. Àdúrà dà, but iṣẹ́ àdúrà ọ̀tọ̀, iṣẹ́ kéèyàn ó Gbìyànjú sára ẹ̀ ọ̀tọ̀.
gbìyànjú.
Kéèbí máa pààyàn kó ní pé òun ò ní jẹun, kó ní kó máa ṣàdúrà fóun. Ṣé ó lè yó ṣá?
Olúwa yó mi, Olúwa yó mi.
Kò lè yó.
Olúwa kún mi nínú, kún mi nínú, yó mi sẹ́ẹ̀.
So Ọlọ́run ò síbẹ̀. Ọlọ́run fún wa ní freedom ká wá ìmọ̀. Tàbá dógbé ọ̀dà, Ọlọ́run bá a ṣe plane, táwọn tó ṣe yàn bá ṣe pé àtọ́ra ni.
Bẹ́ẹ̀ni.
So ìmọ̀, ẹni tó wáyé wá sọ pé kinní kan pé ìmọ̀ yẹn ó ṣe gbá kan, àbí ó rò pé nǹkan òòṣà ni, no.
Tàbí ká tún wá máa dún dúró pé àmọ́ tán mọ̀ fi pilẹ̀ plane tí ń fò yìí, tí ń fò lókè, ṣé ní gùn onítọ̀hún ò ní lọ UK.
Ẹ Kò ní lọ, kò ní lọ o. So nípa bẹ́ẹ̀, ewé àti egbò Ọlọ́run dá fún wa láti tọ́jú ara wa. Gbogbo àìsàn bá ń ṣèyàn ní ara, ẹlòmíì ó ní sign pé wọ́n fẹ́ ní kidney problem. Ṣàmì tí kidney ò bá ti bàjẹ́, tẹ pé ó sì ní àwọn nǹkan díẹ̀ tó pé ó ń dà láàmú ni, bóyá stone ló wà nú ẹ̀ ni o, bóyá ó dà pé kidney ó fẹ́ dì ní o. Àwọn ewé àti egbò kájú ẹ̀.
Tẹ́ ẹ lè bá ṣe.
Tá a lè bá ṣe, tá a máa send ẹ̀ sí wọn ní anywhere tó bá wà.
Tí kíndìnrín ẹ̀ ó sì gba
Agbàtọ́jú. Ṣàmì tí Ẹ̀hẹ̀.
kíndìnrín ẹ̀ ó gba ìtura.
So ìmọ̀tọ́ fún yàn nípa ọ̀rọ̀ kíndìnrín náà ni pé àwọn tá a fẹ́ tọ̀, ká máa dá ìtọ̀ mọ́ra, ká tọ̀ lásìkò. Tá a dẹ̀ pé a tọ̀, ìtọ̀ yẹn wá pọ́n, ká máa mọ́mi dáadáa. Kò dá kí tọ̀ máa pọ́n. Tó bá ti ń pọ́n jù, ó ń já sí pé dehydration wà lára nìyẹn, ara ń gbẹ. So láti máa jẹ́ kí a máa mọ́mi dáadáa. So eléyìí kò ní jẹ́ ṣàkóbá fara. Ìwọ tó bá ti rí àìsàn pé òun rí àìlètọ̀ déédéé, òun rí pé nǹkan ọmọkùnrin ò ní agbára, àbí wọ́n wá ń rí nírí pé ó wáyé ní prostate, kí wọ́n múra sára o, àní ní àìsàn kidney o.
Àmín o.
Tí wọ́n bá ní hypertension tó ní diabetes, kó múra sára kó má bàa lead sí kidney problem. Àwọn ewé àti egbò dájú tá a máa ṣe fún tọ̀hún. Tí wọ́n bá ti pè wá, á ṣàlàyé bó ṣe ń ṣe, á ṣe àwọn oògùn yẹn, á fi ránṣẹ́ sí i, á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa lò, á dúpẹ́ fún Olúwa. Ní gbogbo ẹni tí wọ́n wà ní Nàìjíríà, ní gbogbo ayé tó wà, oògùn wa débẹ̀. So bí ó ṣe jẹ́ ni, a ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Àwọn kan máa ń sọ pé nǹkan oṣù àwọn máa ń ṣe ségesège. Ṣàárò oògùn yín ti ń tọ́jú nǹkan oṣù tí ń ṣe ségesège, àwọn èyí tí ń lami, èyí tí ń rùn?
Ó náà lọ pé nípa èérí inú. Èérí inú nìyẹn. Tí nǹkan oṣù bá ti ṣe ségesège, àbí nǹkan oṣù ó ń lami, ó ń dúdú, ó ń yọ̀, ó ń rùn, Lego herbal mixture yìí ni. Lego herbal mixture yìí, tí wọ́n ti da papọ̀, kó dà sínú ke, kó fi omi ọsàn ẹwẹ́ sí i, kó bẹ̀ sí máa lò ó, nǹkan oṣù yẹn ó máa wà okay. Àbí tó pèsè pé ó fẹ́ wọ menopause ni, wọ́n wá pé òun tí wọ́n wọ menopause, tó bẹ̀ sí ní máa lò, nǹkan oṣù ẹ̀ á máa wá. Ṣàmì tí yẹn sìn. So ìmọ̀ wà.
Lọ́pọ̀ ìpò obìnrin wa ń bẹ lọ́hùn fọ́mọ. Ẹ rí i pé ìbẹ́ lọ́hùn fọ́mọ, oríṣiríṣi nǹkan ni ó lè fà á. Tí ẹ bá pè wá, ó náà wà béèrè àbèrè lọ́wọ́ ń tọ̀hún. Táti pè béèrè béèrè yẹn, ṣé inú ẹ̀ máa ń gbóná ni? Ṣé nǹkan oṣù ẹ̀ ń wá déédéé ni? Ṣé ó máa ń ovulate ṣá? Ṣé ẹ ó ní ẹ̀dà? Ṣe ń sìn ẹlòmíì ń bẹ lọ́hùn fọ́mọ lóbìnrin tó pé wọn ò mọ̀ pé ó yẹ kó tọ́jú ọkọ ẹ̀ náà. Ṣé ti ń sìn? Obìnrin náà máa sọ pé ìyá ọkọ lè wá bàjá pé ò bímọ fọ́mọ mi, á máa bàjá, wọ́n lè lé kúrò nílé nítorí ẹ̀. Àìmọ̀ yẹn tó pé ilé ti dàrú nítorí pé kò bímọ, tán dẹ̀ mọ̀ yí pé ara ọmọ wọn ọkùnrin ni Ìṣòro wà.
ìṣòro wà.
So a máa ń tọ́jú ọkùnrin lórí pé à ń bẹ lọ́hùn fún ọmọ.
Pé kì í ṣe ìyàwó nìkan ló lè ní ìṣòro lára tó lè fa àìrọ́mọbí.
Ẹ bá wọ ẹni tí àtọ̀ ẹ̀ tẹ̀yìn náà ò pé, àbí tí ò pọ̀ tó, àbí ẹni tó pé àtọ̀ ẹ̀ ẹyin ẹ̀ ò move dáadáa, àbí ẹyin tó pé wà bẹ́ẹ̀ gan ó máa ń kú ni, tó bá ti fẹ́ sí ní kò ń pọ́jọ́ 3 á ti kú. Gbogbo eléyìí kò lè fóbìnrin lóyún. Ṣé ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò lágbára, ṣé wọ́n á fún obìnrin lóyún? So nípa báyìí, wọ́n tó bá rí kùdìẹ̀kudiẹ ní ara tí pé à ń bẹ lọ́hùn fọmọ, àwa máa ń tọ́jú akọ, àá tọ́jú abo, lógo Ọlọ́run á dẹ̀ rí bẹ́ẹ̀.
Pẹ̀lú ewé àtegbò pọ́nbélé.
Ewé Ọlọ́run ló nà ọmọ. Ṣé ti ń sìn? Ká ṣe bó ní ká ṣe bó ṣe ń ṣe ni kó ba lè rí bó ṣe ń rí. Ṣé ti ń sìn? Àṣẹ Ọlọ́run bá ní pé ọkọ àtobìnrin ẹ súnmọ́ra, tí ẹ bá ti súnmọ́ra kóyún ó dúró. Tí ẹ máa wò pé ó dáa, òun ò ní súnmọ́ ọkùnrin, àwọn ò ní súnmọ́ obìnrin, ṣe àkókò lè bímọ. Bẹ́ẹ̀ n tó wà lára ọkùnrin tó jẹ́ kí asúnmọ́ra wa yẹn kó ṣe, tí nǹkan Yorùbá ti wà ókè, problem ni. So a máa tọ́jú ọkọ, a máa tọ́jú aya níbi ewé àti egbò tó dájú. Tètè yé kò ń ṣe pé ẹlẹ́mìí àwọn pé ah, mi fẹ́ lọ bóníṣègùn kọ́ máa lọ fún mi ọmọ àjọ̀nù. No, kò sẹ́ni tó ń bẹ ọmọ fàjọ̀nù.
Pé èèyàn lọ gbọ́ ọmọ lọ́wọ́ èṣù.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ èṣù. Àní ewé tí Ọlọ́run bá dá, egbò tí Ọlọ́run bá dá. Nígbà tẹ́ débí, ṣe ẹrú òṣà kan bí ni?
Kò sóòṣà, ebi igi ìbẹ́pẹ, igi pọ̀pọ́ àti igi ọ̀gẹ̀dẹ̀ Pẹ̀lú àwọn ewé tó tutù mọ́mọ́ yìí ni.
Gbogbo ọgbà ti wò káàkiri. Àwa kì í forí balẹ̀ fún nǹkan kan.
à ń rí.
Ṣe ti ń sìn? Ṣùgbọ́n ìmọ̀ pé ká lo ewé, ká lo egbò kó mú àwọn nǹkan tá a fẹ́ wá fún wa, tó jẹ́ ìmọ̀ àwọn bàbá wa, òun náà ni. So ẹni tó bá ní anything tó bá ń dà á láàmú rárá, kó gbìyànjú kó pe nọ́mbà yẹn: 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Èmi alára gan ni máa gbé kọ́ ni àálejò sọ̀rọ̀, ó ṣàlàyé bó wá ṣe ń ṣe wọ́n ní àgọ́ ara pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ dúpẹ́ fún Elédùmarè ni.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Tó ẹni bá ń fojú ṣègbèrè ẹkún nítorí àti rọ́mọ bí ẹni, kíru onítọ̀hún kó mọ̀ wulẹ̀ ronú mọ́.
Kó má ronú.
Kó fọkàn balẹ̀.
Má ronú. Ọlọ́run ò Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run lè ṣe é. Ọlọ́run ò dẹ́nìkan lágàn.
Bẹ́ẹ̀ ni.
Àkíyèsí ló nílò.
Àfọ́fà ló ṣe lèmi náà. Ẹlòmíì àfọ́fà nígbà tó wà níléèwé ló wà ní òun fẹ́ bímọ, òun fẹ́ bímọ, tó bá lóyún á ṣẹ.
Ó ń kó oògùn jẹ.
Ẹ̀hẹ̀, ìgbà tó bá lóyún tó ṣẹ, wọ́n ti kó bá ilé ọmọ ẹ̀, á wá ní pé kíní kan ló ń ṣe òun. Tó ti yé ẹlòmíì wà, ẹlòmíì ọkùnrin wà tó pé infection ti bá yé ẹ̀jẹ̀.
Lọ́kùnrin náà.
Lọ́kùnrin tó yẹ pé bóyá ń tọ oyún ló ń tẹ̀jẹ̀. Ẹlòmíì gbogbo inú nǹkan ọmọkùnrin, ihò ti wà ń bẹ̀ kúrú náà, kòkòrò ti bó gbogbo ẹ̀.
Káì.
Wórópọ̀ ẹ̀ báyìí á máa ró gbogbo wa, wórópọ̀ ibẹ̀ ní wórópọ̀ dẹ̀ ní nǹkan ọmọkùnrin wà. Tó ti yé ń sìn? So àfọ́fà ló ṣe tẹlòmíì. Tó ti yé ń sìn? But tó bá ti wá jẹ́, ọ̀nà àbáyọ wà lórí ẹ̀.
Ọ̀nà àbáyọ tún wà lórí ẹ̀.
Ẹ jẹ́ ká súnmọ́ àwọn tó ní mímọ̀. Tó ti yé ń sìn? Ká fi ewé àti egbò ká fi yanjú ẹ̀. Tó ti yé ń sìn? Kẹ́pẹ́ ẹ ṣàlàyé bóyá ń ṣe yín, pẹ̀lú gbọ́dọ̀ rẹ̀ máa dúpẹ́ fún Elédùmarè.
Wọ́n ní Ọlọ́run ní sọ́ọ̀mọ́, Ọlọ́run ní sọ́ọ̀mọ́, Àyọ̀ká Mútúnráyọ̀, Ọlọ́run ní sọ́ọ̀mọ́, Ọlọ́run ní sọ́ọ̀mọ́. Ṣùgbọ́n ìgbìyànjú náà máa ṣèrànlọ́wọ́ fún èèyàn. Ń tán sọnù o pé ewé àtegbò a máa jẹ́ bí idán. Wọ́n léwé àtegbò sì wà, ó sì ń jẹ́ síbẹ̀síbẹ̀. Tó ọ̀pọ̀ ọ̀rọ̀ yìí kágbọ̀n afẹ́fẹ́ ní máa gbé lọ. Ẹ ti gbọ́ nípa Lego Herbal Mixture, Lego Herbal Mixture eléyìí tí wọ́n ní ó dáa púpọ̀ fún iṣan Iṣan ara.
Fún àìsàn iṣan ara. Kò jẹ́ kí èèyàn ní àìsàn stroke.
Bọ́ kúrò lọ́wọ́ ìṣòro àìsàn rọpárọsẹ̀, bọ́ kúrò lọ́wọ́ ìṣòro àìsàn stroke, pàápàá àwọn tó ti ń bẹ́ nínú òtútù.
Bẹ́ẹ̀ni.
Ẹ lórí àtegbò.
Àwọn Ara wọn, ẹ̀jẹ̀ ti dì mọ́ wọn lára ń bẹ̀. So gbogbo ohun tó wọn máa ṣe wọ́n, ara ríro, ara wíwó, ẹ̀lẹ́mìí ní pé ẹsẹ̀ ẹlòmíì jẹun tó dùn á ti wá sanra jù. Wọ́n lo àwọn oògùn tó máa jẹ́ kí ara fúyẹ́, tó máa wà dáadáa lálàáfíà.
Wọ́n ní Ewé àtegbò, wọ́n ní kò ní side effect. Wọ́n nítorí pé ewé àtegbò pọ́nbélé ni wọ́n ṣe.
Ẹ̀yìn Oskonto rèé, Oskonto herbal flusher ni wọ́n pe ókó ẹ o. Wọ́n ló dáa láti máa fi fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara, èérí inú. Wọ́n ń pè ẹ ṣe detoxification.
Bẹ́ẹ̀ni.
Tàwọn toxin, àwọn kankan tí ò da.
Tó wà lára tó wà di poison sára. Eléyà detoxify ẹ̀, ìyá wa okay.
Ṣe gbọ́ báwọn? Oskonto herbal flusher.
Mixture. Bẹ́ẹ̀ni, àti capsule ẹ̀ náà, capsule ẹ̀ ní capsule ẹ̀ lélẹ̀.
Oníhóró.
Ẹ̀ àti ní hóró ẹ̀.
Ẹ ṣáà gbé ewé àtegbò, ìlú ewé àtegbò nílànà ìgbàlódé, nílànà tìbílẹ̀ yìí, ẹ ṣáà mú ẹ gbé jáde nílànà ìgbàlódé.
Research tá à ń ṣe nìyẹn láti over 20 years.
Capsule eléyìí báyìí.
Capsule ni.
Mo lè ṣí wò.
Ẹ ṣì wò, ẹ ṣì wò. Ògùn bílẹ̀ ni.
Oskonto herbal capsule. Ẹ̀yìn wọn àti ìjàrí ni ò ní jẹ́ kí n ja, ẹ má jẹ́ ń ja, torí tó bá ti wà ní jíjá báwọn, kò sẹ́ni tí ó rà á.
Àwọn ti já.
Tó bá ti bá ń jíjá, ẹ̀yìn o gbọ́dọ̀ tún, torí ẹnìkan ti já nìyẹn.
Bẹ́ẹ̀ni, kó má wulẹ̀ lò ó.
Ó lágbára o, ewé àtegbò ó ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ̀yin ẹ láǹfààní àti pé bàbá Aládò bá a ṣe gùn ìlú Ìbàrìbá, kẹ́ ẹ béèrè tó bá ń ru yín lójú lọ́wọ́ wọn nípa ọ̀rọ̀ ìlera. Lẹ́ẹ̀kan sí i, gbogbo mọ̀lẹ́bí Fátìnóyè tí wọ́n pa ọkọ àtìyàwó àtọmọ wọn, kí Ọlọ́run ọba kó bá wa tù wọ́n nínú. Gbogbo wa pátá ká kọ́gbọ́n, ká kọ́gbọ́n nínú ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní bára iwájú bá jìn kòtò, ẹni tí ń bọ̀ lẹ́yìn, ọgbọ́n ni kó rí kọ́ńbẹ̀. Ọgbọ́n tá a rí kọ́ńbẹ̀ náà ni pé gbogbo ìgbà, ká má finú tẹ́nìkan, ká má sọ̀rọ̀ ṣebí Jídé ni. Má sọ bẹ́ẹ̀ o, èèyàn á máa yí padà, èèyàn lèèyàn máa jẹ́. Máa wà ní ìṣọ́ra ní gbogbo ìgbà. Má tú gbogbo inú ẹ fún èèyàn tán. Dírẹ́fà ọkọ̀ ẹ, àwọn tí gbogbo èèyàn ló mọ bí òun fi kọ́kọ́rọ́ lé sí, ó léwu o. Wọ́n ti wá mọ ibi tó o máa gbà, ojú òpó bí o máa gbà wálé lójoojúmọ́. Wọ́n ti mọ̀ pé ìyá junction Apẹ̀rẹ̀ ni ó gbà wọlé jàre. Wọ́n ti mẹ̀ ẹ́ mọ́ ibi ọba gbà wá, ibi ọba gbà kọjá láàárọ̀, kó pẹ́ lọ́wọ́ gbàbẹ̀ padà gbàbò míì. Wọ́n ti mọ̀ ọ́ mọ́ mọ́tò kan ṣá, wọ́n ti mọ̀ ọ́ mọ́ àwọn nǹkan kan, wọ́n ti mọ̀ pé a ò lè mọ̀ mọ́ bíà nírọ̀lẹ́ rọ̀lẹ́ ní. Wọ́n ti mọ̀ joint ibi o ti mọ̀ mọ́ bíà nírọ̀lẹ́ rọ̀lẹ́. Wọ́n ti mọ̀ pé oúnjẹ kan ló fẹ́ràn. Gbogbo ayé ló ti mọ̀ pé ọmọ pupa ló like. Wọ́n ti mọ̀ pé bọ́mọ bá yọ̀dí bọ́ńbọ́ tó nígbàyà tó kọ wájú kọ ẹ̀yìn bí ẹ̀ ń kọ gbì, ó fọ́ fún un. Gbogbo ẹ̀ ni wọ́n ti mọ̀. Má jẹ́ káwọn èèyàn mà ṣírí ẹ̀. Kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun ó jẹ́. Pábánbárí ẹ̀, ká túbọ̀ kún fún àdúrà gidi láti máa rí ààbò Ọlọ́run kúrò lọ́wọ́ àwọn ẹni ibi tí ń ṣọ́ọ̀yàn téèyàn ò mọ̀, kí ìṣọ́ Elédùmarè kó máa yọ wá nú ewu gbogbo.
Àmín, ṣeun.
Ẹ kì í ṣe pọ́lọ́run yìí kúkú gbàdúrà, ṣùgbọ́n nígbà míì Ọlọ́run máa mọ̀ ṣe báyìí tí ó sì máa wòye. Nígbà míì sì rèé, ègún ìdílé a máa fà á. Ẹ wo orú mọ̀lẹ́bí òun.
Tó dẹ̀ run.
Ó dẹ̀ run.
Ibẹ̀ yẹn parí síbẹ̀, ibẹ̀ yẹn gé síbẹ̀ nìyẹn.
Ọmọ wọn kan kú lọ́dún tó kọjá. Irú àsìkò yẹn, ọmọ wọn kan ò tiẹ̀ wá wà ní travel kó lọ lọlídé níbì kan.
Pẹ́pẹ́ àti àṣẹ́kù.
Tàbí kó tiẹ̀ pẹ́ dé, kó má dé sásìkò tí àwọn ará bí káwọn ará bíi ti lọ kó tó dé. Gbogbo yẹn ò ṣẹlẹ̀.
Ṣé ibẹ̀ yẹn já nìyẹn?
Gbogbo yẹn ò ṣẹlẹ̀. Ká máa fi ègún burúkú bú bàbá ṣe ń jí lójoojúmọ́. Ègún wo ló ṣeé ṣe kó ti wà lórí àwọn baba ńlá baba tàbí lórí baba baba, bóyá ìdílé ọkọ tàbí ìdílé ìyàwó téèyàn ò mọ̀? Àwọn ègún míì ti wà tó yẹ pé ẹ kàn ń wò pé ègún yẹn ò tí ì jà rí, kò jẹ́ kéèyàn ó rò ó pé èèyàn lè máa firú nǹkan sínú prayer point nígbà tí ò ṣẹlẹ̀ sẹ́yìn nǹkan rí nínú mọ̀lẹ́bí, tàbí kó yẹ kó ti ṣẹlẹ̀ rí láti bí ìran kẹrin, ìran karùn-ún tí ò sì ṣẹlẹ̀ mọ́.
Ọlọ́run kò fi ṣe ẹ̀ máa ṣọ́ wa, Ọlọ́run kò fi ṣe ẹ̀ máa ṣọ́ wa. Òun náà ni pé káwọ èèyàn bá ṣe ń yá àdúrà yá àyàsẹ̀, bá ṣe ń ṣe yá àláhùn, ká máa ṣe yá àyàsẹ̀ pẹ̀lú ẹ̀, ká àfúrà ó dẹ̀ ṣọ́ra. Ṣe rí, mo sọ pé ojú lára kan fi ń ṣọ́rí sẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ká ṣọ́ra. Tí ẹ bá ti ń báyàn kan jà, tó bá ti rí pé àpòyẹ ń jà yìí, inú ẹ̀ tí ó ti ń bí, ó ti ẹ̀yà ní kó má bínú, ẹni kó má bínú. Bó ṣe ọ̀rẹ́ ni, ẹ parí ìjà yẹn ní kẹsẹ̀kẹsẹ̀.
Ká má finú bẹ́nikẹ́ni jà.
Ẹ no, kẹ́kẹ́ kó parí. Tó ṣe ń sìn tẹ́gbẹ́ bí a pé ìyàwó níṣẹ́ tó ń bínú jà nílé, ó bẹ̀rẹ̀ sí ní bínú, ń bínú bínú pé ah, má bínú.
Kò sẹ́ni tí ò lè bẹ́ nìkan.
Ẹ bẹ̀rẹ̀ yín ni o, nítorí pé èṣù lè gún anybody.
Bọ́jú tó wá ṣẹlẹ̀ yìí ń sìn, kò gba owó lọ́wọ́ ẹ̀, òun ló fẹ́ gbowó ẹ lọ́wọ́ ẹ ni ó sọ̀rọ̀ pẹ́ ni ẹ pé kò fún un lówó. Kọ́nà kó fi ṣe ẹ̀ máa ṣọ́ wa nìyẹn. Ká múra sára o, ká ṣe ìmúra sára gan, ọ̀wọ̀ tó dájú, ìṣọ́ tó dájú àti nǹkan ẹ̀yọ́nú. Káyà náà dẹ̀ ká máa fẹ̀yọ́nú báwọn èèyàn lò.
Ká máa ṣe dáadáa sáwọn èèyàn.
Ẹ̀sìn ẹ̀yìn tó ṣe dáadáa
fún èèyàn ó bá lówó lọ́wọ́ fẹ́ni tí ò ní láyìíká.
So but èèyàn.
Àwọn ẹbọ díẹ̀ díẹ̀ máa gba láìkú.
Ó máa gba láìkú là o, ẹbọ díẹ̀ díẹ̀ ní gba láìkú.
Pé kéèyàn máa fáwọn èèyàn lóyún owó, kó máa ṣe dáadáa, kó máa kí àwọn ará àdúgbò, ẹbọ kan ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ káàsán, kó máa kíyàn tọ̀yà tọ̀yà, ẹbọ ni.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹlòmíà wò pé àmọ́ tó wà nù ẹ̀ kò ń rẹ́rìn, kò bá ń sọ̀rọ̀, kò ń ṣe kinní kan. So àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ká fi kún, ká fi kún ẹ̀sìn wa, ká fi wà dáadáa, ká fi kún ẹ̀sìn, ká dẹ̀ make sure pé a gbìyànjú sára wa náà fún ara. So ọkùnrin wọn gbọ́dọ̀ bá ọkùnrin lábo. Ètí ń sìn Ọlọ́run bá kó bá Kọ́lọ́n bá àforíjì ẹni tó kú o.
Akọlà búgìdán. Àmín o.
Ọlọ́run bá àforíjì o.
Àwọn tó sì wá láabi yìí, ó kùn ó kọ lọ́hùn mọ̀ pé ìjọba náà mọ tí ó yẹ tí wọ́n ó ṣe lórí ẹ̀. Wọ́n ń lọ ilé ẹjọ́ báyìí. Ó dàbí Monday náà ń lọ.
Wọ́n lọ sílé ẹjọ́.
Ìròyìn ó sì wọ́n dẹ́wọ̀n.
Wọ́n máa jẹya tó ń ṣe.
Ìròyìn ó sì wọ́n dé ẹ̀wọ̀n.
Ó tẹ̀ pé nǹkan tó tiẹ̀ da, wọ́n ti bà ń tó da jẹ́. Ṣùgbọ́n ìyà bá wọn. Ẹ rí i pé ìwọ̀n láyé ń sìn, àwọn ìwà tiẹ̀ sọ pé àwọn borúkọ ẹbí àwọn jẹ́ mọ́, wọ́n ń tijú ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ owó ìṣáà ló bá wọn. Owó ìní, owó ìní, kí ló dé?
Ó lágbára o.
Kí lẹ fẹ́ fowó náà ṣe bẹ́ẹ̀ bá rówó ọ̀hún sójú kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ wọṣọ, kẹ́ ẹ lo mọ́tò, kẹ́ ẹ kọ́lé.
Owó tán á 2 million wọ́n fi pẹ́ ní ẹlẹ́ni.
Owó ọ̀hún ò wọ 2 million, kó wọ́ 2 million.
Wà ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run.
Àwọn káṣírí wọn mọ̀ bá a tú.
Wọ́n tó lọ ọmọ.
Náà ṣe pa Náà ṣe pa wọn, náà tó fi ṣe pọ̀ ọmọ náà. Má ṣe o. Ẹ wo ẹ̀yin èèyàn wa, Èdùmàrè yóò máa kó ayọ̀ nínú ewu gbogbo. Ire àti àánú òní yóò máa tò wá lẹ́yìn lọ́jọ́ ayé àwa gbogbo, láé àti láéláé. Àmín.
Àmín.
Ẹ ṣeun, bàbá Aládò.
Ẹ ṣeun, àdúrà gbà o.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ̀yin tẹ̀ ń bá wa subscribe sí ìkànnì Yorùbá Gidi Culture, ẹ ṣeun o. Ìdánilẹ́kọ̀ọ́ máa bẹ̀rẹ̀ láìpẹ́ nípa èdè Yorùbá àti àṣà Yorùbá. Láìpẹ́ jọjọ, ìdánilẹ́kọ̀ọ́ yóò bẹ̀rẹ̀ tààràtà. Ẹ gbìyànjú láti máa darapọ̀, láti máa subscribe. Gbogbo ẹ̀yin tẹ̀ tí ń subscribe, ẹ ṣé. Ẹ̀yin tẹ̀ tí ń subscribe, ẹ lọ máa subscribe. Ó pẹ́ tó òpin oṣù yìí á bẹ̀rẹ̀. Ajá àjò tí ìjọmọkùnrin ọlọ́mú pẹ̀lú gbogbo ìṣòro Nàìjíríà, kò sí káàṣì, kò sí kan ń ló fà á tó fi dúró díẹ̀ láti fi ní àwọn irinṣẹ́ tá a fẹ́ máa lò fún ìkànnì yẹn láti fi máa kọ́ àwọn èèyàn ní èdè Yorùbá ní kíláàsì. Ẹ ṣeun o, àdúpẹ́ o, ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.